Lónìí, wọ́n gbé arábìnrin yẹn lọ sílé ẹjọ́. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ gbọ́ níbi tó jókòó sí, tó ti ń sẹnu pẹ̀lú àwọn tó pẹ̀ pé wọ́n lè ṣe nǹkan kan fóun, citizen Canada lòun, kò sẹ́ni tó lè mú òun. Àkọ́kọ́, wọ́n ti kọ́kọ́ dispute irọ́ tó pa pé wọ́n lè gbé òun, irọ́ tó pa pé òun ò ṣe nǹkan kan. Wọ́n ti dispute ẹ̀ pé wọ́n ti ẹ̀ gbé báyìí, wọ́n gbé wọnú ilé ẹjọ́ pé ó lẹ́jọ́ jẹ́, wọ́n ka ẹ̀sùn sí lọ́rùn. Ìyẹn ti jẹ́ kí gbogbo wa kọ́kọ́ mọ̀ pé ọ̀rọ̀ à ń sẹnu, à ń ṣagídí lásán leléyìí tó wá ṣe yìí.
But it's not funny. I will not support such thing. Yoruba is so greedy. Have you not ruled long enough? You contribute nothing to this Nigeria. Not even one single iron ore have you contributed. Nothing. Just big fat nyash woman. That's it. Abia State have big nyash. What exactly do you contribute? There is oil in Anambra. Tell me your value. Show me your worth. That's why you are afraid.
Don't like accepting their fault and they don't like working. Even in Lagos, we that come all the way from East, we met most of them in Lagos when we came and we started doing well more than them. We started feeding them.
Just in case people want to join the
Ṣe gbọ́, ó láwọn ń feed àwọn ọmọ Yorùbá tó wà lẹ́kọ̀ọ́. Àwọn wá láti East láti lọ, àwọn wá sẹ́kọ̀ọ́, ọ̀lẹ ni gbogbo wọn, wọn nìkan ṣe, wọn fẹ́ ṣẹ́ ṣe. Àwọn wá dé, àwọn wá bẹ̀rẹ̀ sí fún wọn lóúnjẹ, àwọn bẹ̀rẹ̀ sí fún fọ́nrán kejì tó wà lẹ́gbẹ̀ẹ́ arákùnrin tó wọ aṣọ pupa yìí. Ẹ já gbọ́ ohun tó ń sọ ń bẹ̀ àti ohun tí arákùnrin tó wọ aṣọ pupa yìí sọ. Ẹ já gbọ́.
Video of a supposed Igbo celebrity. You understand? He's a celebrity though even if I know they regard him, I regard him as a senseless being. I've been seeing the video of this idiot here, this idiot. I've been seeing his video flying around. Most of the time when you join his live, most of his life and his video is a targeted hatred towards Yoruba. And you know the funny thing? This idiot does not stay in the southeast though. This idiot, they stay for Lekki. He go bad mouth Lekki, he go bad mouth Yorubas, he go bad mouth Lagos, he go bad mouth everywhere. This is coming from a supposed Igbo
Ẹ káàbọ̀ sórí ètò. Mi ò ní gbà wá lákòókò púpọ̀. Gẹ́gẹ́ bí mo ṣe sọ fún wa tẹ́lẹ̀tẹ́lẹ̀, mo ní ọ̀rọ̀ arábìnrin tó sọ pé àwọn ọmọ gbẹ̀mí àwọn ọmọ Yorùbá àti Benin, wípé láì bá ṣe pé èmi rí i pé wọ́n ti ń gbégbèsè tó tọ́ gẹ́gẹ́ bá ṣe béèrè fún, tí mo sì rí ẹ̀rí ẹ̀, mo ní mi ò ní máa mi ò ní wá sórí ẹ̀rọ agbágbé wá sọ ohunkóhun, mi ò ní pariwo kankan, àfi tá a bá rí i pé tọ́ wọ́n ń ṣe nǹkan kan. Ohun tán bá sì ń ṣe lásọ pé wọ́n ń ṣe, àní fi kún, àní yọ kúrò ńbẹ̀. Mo mọ̀ pé ó ká ọ̀pọ̀lọpọ̀ wa lára, ó dùn wá lẹ́yìn tí arábìnrin ṣe ohun tó ṣe, tá a fi gbé ta síta. Ta ni ó yá, oníkálukú ẹ bẹ̀rẹ̀ sí fìwé ránṣẹ́, ẹ bẹ̀rẹ̀ sí kó ẹ̀rí ránṣẹ́ sí àwọn iléeṣẹ́ ìdájọ́ àti ọ̀tẹlẹ̀múyẹ́ tó wà lórílẹ̀‐èdè Canada pé ẹ má búyàn padà o, ẹ̀yin náà ẹ má sọ ohun tí ó sọ jáde lẹ́nu, nítorí pé ìwà ọ̀daràn hánrán ni ìwà tó wù. Ṣùgbọ́n àwa kọ́ la sọ pé ọ̀daràn ni. Ilé ẹjọ́, nígbà tán bá wo ẹ̀rí tán, wo gbogbo ohun tó ṣe, ohun tó sọ, ni wọ́n wàá sọ bóyá ọ̀daràn ni àbọ̀daràn kọ́. Ṣùgbọ́n fún àwọn kọ̀ọ̀kan tó bá lóye tán mọ ohun tófin sọ àti bí òfin ṣe rí, wọ́n á ti mọ̀ pé àwọn ibi tó ṣeé ṣe kí ọ̀rọ̀ rẹ̀ já sí. Ìgbà tí mo rí tí àwọn kan jáde ta nìyẹn, ó tún jáde, ó tún ṣe fídíò, ó ní kò sí nǹkan kan tí ó ṣẹlẹ̀, òun ti sọ, òun ti sọ nìyẹn, ẹ ọmọ Canada lòun kinní kan. Mo kọ́kọ́ rẹ́rìn-ín, mo ní ọ̀rọ̀ apọ̀dà, ọ̀rọ̀ òmùgọ̀ èèyàn, ọ̀rọ̀ àkúrí èèyàn, òun leléyìí tó ń sọ jáde lẹ́nu yẹn, pé kí ló dé tẹ̀ ń ka ọ̀rọ̀ ẹ̀kún, kí ló dé tẹ̀ ń gbọ́rọ̀ ọ̀rọ̀ ẹ̀? Ẹ̀kọ́ kìíní tí mo fẹ́ kí gbogbo wa ká mú dání ńbẹ̀ ni pé má fara wé ẹnikẹ́ni o. Wọ́n ní ní ìlú àwọn afọ́jú, olójú kan lè jọba wọn níbẹ̀, olójú kan ó lè jọba ń lo àwọn afọ́jú. Àtúnwọ̀n àtàwọn tán jọ kóra wọn jọ, tán jọ ń ṣe ohun tán jọ ń ṣe, ibi tó yẹ yé wọn mọ òun ìwà tí wọ́n ń wù. Ohun tó ń ṣe yẹn ni pé èèyàn double down lórí nǹkan tó ṣe. Bóyá ó mọ̀ pé kò dá o, bóyá ó dá o, ṣùgbọ́n ó kàn gbìyànjú pé màá ṣe lágídí, màá double down. Kò mọ̀ pé àwọn ọ̀rọ̀ kan wà, èèyàn ò kì í ṣe lágídí. Béèyàn bá ti sì sọ àbí téèyàn bá ti sì ṣe, ó yẹ kó mọ̀ pé òun ti sì sọ àbó òun ti sì ṣe, kó rọra ṣe kí ni, kó mellow down, kó parẹ́, kó wá bìkan wọ́ sí. Ṣùgbọ́n bóyá ó rò péré ni àbí àwàdà ni, bóyá ó rò pé ohun tó máa ń sọ pé ẹ Yorùbá ariwo lásán náà máa ń pa, kò sí nǹkan tó fẹ́ ṣe, kò mọ̀ pé ọ̀rọ̀ yẹn ti kọjá bẹ́ẹ̀, nítorí pé ohun tí wọ́n ṣe, ohun tí wọ́n ń sọ, ṣe rí ọ̀pọ̀lọpọ̀ wa gan, ẹnu wọn bá nǹkan tá a fi hàn wá pé wọ́n sọ òun lẹ ṣì rí o. Ẹ mọ̀ pé oríṣiríṣi tí wọ́n sọ àti tí wọ́n ti ṣe lábẹ́lẹ̀ pé ó jù bẹ́ẹ̀ lọ.
Ṣùgbọ́n títí ẹ̀ yẹn gangan gangan gan, èyí tó ń sọ yẹn gangan gan, ariwo tó ń pa yẹn, ìgbésẹ̀ tó ń gbé yẹn gangan gangan gan, òun lèyí tí a mọ̀ pé á eléyìí tó sọ yìí, wọ́n bá fẹjọ́ ẹni sùn, àwọn agbófinró wọ́n wàá ru ẹni lọ, wọ́n pè é, wọ́n ó sì ṣe ohun tó bá yẹ kán ṣe lórí ẹ̀. Títa àwọn tó kù, wọ́n lè wábì kan rún mọ́, wọ́n lè dàrú. Tẹ bá wò gan lórí tiẹ̀ tó sọ, ẹ rí i pé àwọn èèyàn kan wọ́n ń gbìyànjú àti wá àwáwí, wọ́n ń gbìyànjú àti ro àròjàre fún pé kí ló ṣe. Ẹ àwọn èèyàn kan ló kọ́kọ́ sọ nǹkan ló jẹ́ kó sọ bẹ́ẹ̀. Ohun tèmi fẹ́ jẹ́ kí gbogbo wa lọ rántí ni pé gbogbo èèyàn tó ń tọ́ka sí, tán sọ pé àwọn náà ṣe kinní kan, àwọn kan ló ṣe kinní kan fún wọn lẹ́kọ̀ọ́, olóṣèlú ni gbogbo àwọn tẹ́ ń tọ́ka sí. Kò sí eléyìí tó kan ọmọ Yorùbá nínú yẹn. Nínú olóṣèlú, Ìgbò bíi tí wọ́n wà ń bẹ̀, Haúsá wà ń bẹ̀, Yorùbá wà ń bẹ̀. Kì í ṣe ẹ̀ lè gbé yẹn kọ́ ọmọ Yorùbá lọ́rùn pé Yorùbá ló ṣe àbí Yorùbá ló sọ bẹ́ẹ̀. Àwọn ọmọ ọ̀rá ìsà, àwọn ọmọ ọ̀ta tó ń bá wọn fa wàhálà, ọ̀rọ̀ election ni wọ́n ń bára wọn fà. Ìyẹn ò kan àwa, kò kàn wá lọ́wọ́, kò kàn wá lẹ́sẹ̀. Àìgbélé ẹni ká fọrùn rọ́. Mi ò rọ́mọ Yorùbá tó lọ sílùú onílùú rí tó lọ ń fa wàhálà ń bẹ̀ yìí pé òun lòun ní ìlú àbóun fẹ́ gbàlú lọ́wọ́ wọn. Ẹ jẹ́ ká sòótọ́ fúnra wa. Lóòótọ́, ẹ lọ wo gbogbo fọ́nrán mi, even tó fi mọ́ ìgbà election, ọ̀pọ̀lọpọ̀ ló bá mi jà, ọ̀pọ̀lọpọ̀ ló sọ fáwọn èèyàn kí ẹ mọ́ lọ wò ó mọ́, ó ń gbèjà àwọn Ìgbò. Òótọ́ ọ̀rọ̀ lèmi ó sọ, òótọ́ ọ̀rọ̀ ní at any particular point in time, bọ́rọ̀ bá ṣe rí, ibi tí òótọ́ ọbẹ̀ bá wà, tèmi bí n bá ṣe rí lèmi ò ṣe gbé kalẹ̀ ni màá ṣe sọ. Èmi ò gbìjà ẹnikẹ́ni, mi ò gbè lẹ́yìn ẹnikẹ́ni. Bó bá jọmọ Yorùbá, bó bá lọ ṣàṣemáṣe, tó bá ṣe nǹkan tí ò dáa, tó wá ń retí kí n sọ pé torí ó jọmọ Yorùbá kí n wá máa gbè lẹ́yìn ẹ̀, ó dòódì, ó dèèwọ̀, mi ò ní bẹ́ẹ̀ ṣerú ẹ̀, nítorí pé kò sí nínú májẹ̀mú tèmi b'Elédùmarè dá. Mo lè ṣàdúrà fún ẹ o, bó bá kóra ẹ sí wàhálà, pé kó rí kó ẹ yọ nínú wàhálà tó kóra ẹ sí. Àmọ́ pé màá máa jà ìjà tí ò lẹ́tọ̀ọ́ àbí jẹ̀bi, ó lè rí mi ń bẹ̀ o. Ìdí nìyẹn ńgbà tí wọ́n mú ìkànnú àwọn èèyàn wa ńgbà yẹn tí wọ́n lọ tì mọ́lé. Ṣé mọ̀ pé mi ń sọ fún yín dò ní dọ̀la, mo láwọn ẹ̀yà Ìgbò yìí ni wọ́n wà nídìí ọ̀rọ̀ bọ́n ṣe lọ ti ẹni yẹn mọ́lé, nítorí ohun tó sọ sí wọn, nítorí ohun tó ní yóò ṣẹlẹ̀ sí wọn. Ǹjẹ́ ẹ rí mi kí n jáde kí wọ́n máa pariwo pé bákan ló jẹ́, bákan ni ò jẹ́? Even though cowards ni wọ́n, wọn láyà wọn tó bẹ́ẹ̀. Dònídọ̀lá ẹ̀rí wọn kán jáde kán sọ pé àwọn làwọn ṣiṣẹ́ yẹn, wọn ní sọ jáde lẹ́nu, nítorí pé wọ́n rò pé àwọn gbọ́n. Ṣùgbọ́n àwa mọ̀ pé àwọn náà lọ ṣe, àwọn náà lọ push button, àwọn náà file gbogbo paperwork, àwọn náà forward evidence pé ẹgbọ́n tẹ́ni tó ń sọ sí ẹ̀yà wa. Ṣé mọ̀ pé ìgbà tán lọ gbé alàgbà yẹn, kì í ṣègbà àkọ́kọ́ tán máa gbé. Wọ́n ti gbé dáadáa, tán ti béèrè ọ̀rọ̀ lọ́wọ́ ẹ̀ tó rojọ́ tán ní kó wọn lọ, tí ò sí nǹkan kan tó ṣẹlẹ̀. Àmọ́ ẹ̀yin fúnra yín, ẹja ti bí ìsáná kíyèsí oògùn. Ẹ lọ wo gbogbo ohun tó ti ń sọ látẹ̀yìn. Ẹ wá wo ìgbà tó ń sọ̀rọ̀ tó ta ba àwọn ẹ̀yà yìí, ẹ lọ wo nǹkan tó ń sọ. Ẹ wá wò ó pé ṣé wọ́n gbé ńgbà yẹn, ìgbà tán gbé, ṣó padà wálé? Kò padà wálé, nítorí pé wọ́n ti complain lórí ẹ̀, wọ́n dẹ̀ ti forward evidence pé ẹ wo nǹkan tó ń sọ, wọ́n ti interpret nǹkan tó ń sọ. Òun ni ohun tó ṣokùnfà ohun tó ṣe ẹnìyẹn. Báwo wá ni ọ̀bọ ṣe sorí tí náà kí ò ṣe? Kí ló wá fariwo nísìnyí? Kí ló fa ẹ torí pé Yorùbá ni ààrẹ? Then ọ̀pọ̀lọpọ̀ yín ń gbọ́, wọ́n ní fọ́nrán kan wà ń ta ń bẹ̀ yẹn pé ìyáàfin Olúrẹ̀mí Tinubu, ìyàwó ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, pé òun náà sọ nǹkan kan, ẹ ṣèbó ní kan ṣe kinní kan. Èmi ò mọ ohun tó sọ tẹ́lẹ̀tẹ́lẹ̀, mo ṣẹ̀ṣẹ̀ lọ wò ó, mo farabalẹ̀ ni. Mo wá rí i pé nínú fọ́nrán yẹn, ọ̀rọ̀ olóṣèlú ni wọ́n ń sọ ń bẹ̀. Mo rí i pé ibi tó wà gan, àárín àwọn ẹ̀yà yẹn ló wà tó ń bára wọn sọ̀rọ̀. Ẹ mọ̀ párábìnrin yìí gan, ó fẹ́ kàn súnmọ́ wọn dáadáa, ó ti yé yín. Tó bígbà tí èèyàn ń sọ̀rọ̀, tá à ń sọ̀rọ̀ olóṣèlú, tá à ń sọ̀rọ̀ síra wa, ẹ má ṣì mí gbọ́, gbogbo yín lẹ ti mọ̀ pé èmi ò sínú ẹgbẹ́ òṣèlú kankan o, mi ò sì gbè lẹ́yìn ẹnikẹ́ni. Gbogbo yín lẹ ti mọ̀ pé ìyáàfin tá à ń sọ̀rọ̀ ẹ̀ yìí, bó bá hùwà burúkú, èmi á máa wá, máa sọ̀rọ̀, kò sí eléyìí tó kàn mí. Bí bàbá yẹn náà bá hùwà burúkú, èmi á máa sọ̀rọ̀, bọ́rọ̀ bá ṣe rí ni. Tó eléyìí sọ̀rọ̀ pé wọ́n ń support wọn, ṣùgbẹ́jọ́ ò lè ṣẹjọ́ ẹni ká mọ̀mọ̀ dá. Lónìí, wọ́n gbé arábìnrin yẹn lọ sílé ẹjọ́. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ gbọ́ níbi tó jókòó sí tó ti ń sẹnu pẹ̀lú àwọn tó pẹ̀ pé wọ́n lè ṣe nǹkan kan fóun, citizen Canada lòun, kò sẹ́ni tó lè mú òun. Àkọ́kọ́, wọ́n ti kọ́kọ́ dispute irọ́ tó pa pé wọ́n lè gbé òun. Irọ́ tó pa pé òun ò ṣe nǹkan kan, wọ́n ti dispute ẹ̀ pé wọ́n ti ẹ̀ gbé báyìí, wọ́n gbé wọnú ilé ẹjọ́ pé òun lẹ́jọ́ jẹ́, wọ́n ka ẹ̀sùn sí lọ́rùn. Ìyẹn ti jẹ́ kí gbogbo wa kọ́kọ́ mọ̀ pé ọ̀rọ̀ à ń sẹnu, à ń ṣagídí lásán leléyìí tó wá ṣe yẹn. Ọ̀rọ̀ ẹ̀ dàbí obìnrin tó lọ lé àlè tó fẹ́ pògbójú padà sínú ilé ọkọ ẹ̀, bẹ́ẹ̀ lohun tó ṣe.
Wípé kò sóhun tó máa ṣẹlẹ̀ sóhun. Ẹ má mikàn, ẹ má fòyà. Nàìjíríà kọ́ ló ti ṣẹ̀. Eléyìí ṣe ọ̀rọ̀ ẹja fi gbòsègbòlé, ẹja tì sábẹ́ kápẹ́ẹ̀tì, ẹja ṣègbè, ẹja ṣàwò. Ẹ̀ṣẹ̀ tó ṣẹ̀, ìjìyà tó bá tọ́ sí lábẹ́ òfin, níwọ̀nba àgbà tí ẹ̀rí bá ti wà tó gbé lẹ́yìn, wọn ò dájọ́ fún bó ṣe tó àti bó ṣe yẹ. Ìjọba Nàìjíríà nìkan jọ kán má bá wa da ọ̀rọ̀ tó wà ńlẹ̀ irú ní àwọn ọ̀nà tí wọ́n ń gbà dá sí, kán má bá wa da ọ̀rọ̀ tó wà ńlẹ̀ irú. Wọ́n dá sí, wọ́n dá sí, ẹlẹ́ṣẹ̀ ni, ó ṣẹ̀ lábẹ́ òfin, òfin máa ṣe nǹkan tó máa ṣe. Ṣùgbọ́n kán má jẹ́ kán sọ́ di ọ̀rọ̀ pé Yorùbá àti kínní ni, àwọn Yorùbá ló wá ń ṣèjọba, àwọn afẹ́ fìyà jẹ. Kíjọba Nàìjíríà kán jọ kán má bá wa da ọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí, kán má bá wa dàrú. Àní kán má ṣiṣẹ́ tiwọn o, gẹ́gẹ́ bí ìjọba, kán ṣiṣẹ́ tiwọn, ṣùgbọ́n kán má bá wa da ọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí, kán má bá wa dàrú. Ẹ̀kàn tẹ́lẹ̀ táwa fúnra wa ò bá bọ́ síta ká pariwo bá a ṣe pariwo, kò sí nǹkan kan tí ó ṣẹlẹ̀, kò sí nǹkan kan tó máa ṣe sí. Àárín ara wọn, wọn ò fi jókòó, wọn ò fi mẹ́mu, wọn ò fi ṣe yẹ̀yẹ́ ni pé ẹ̀rí wọn, wọ́n tún ti ń bára wọn jà lórí social media. Ìkan tiẹ̀ ní pé kán lọ mọ́ pa àwọn Yorùbá, wọn ò tún fi jẹ́gọ̀ọ́ láàrin ara wọn, wọ́n ṣe yẹ̀yẹ́ ni. Àní kán má ṣiṣẹ́ wọn o, ṣùgbọ́n kán má bá wa da ọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí, kán má bá wa dàrú ní ibi tí wọ́n ń gbà dá sí. Canadian government mọ ohun tó tọ́ àti ohun tó yẹ. Gbogbo ẹ, I'm a citizen, nothing can happen to. Bó bá wù ú kó fẹ́ ọmọ president orílẹ̀-èdè yẹn, ó ṣẹ̀ sófin. Ohun tí ìjìyà tí òfin bá ní kí wọ́n fi jẹ́ lábẹ́ òfin, wọ́n máa fi jẹ́. Mo wá tún rọ gbogbo wa lẹ́ẹ̀kan sí, mò ń bẹ̀ wá, ẹ jẹ́ ká máa mọ ohun tá à ń sọ jáde lórí ẹ̀rọ ayélujára. Ẹ jẹ́ á mọ gbólóhùn tó ń tẹnu wa jáde. Ó ní mo ṣe tètè fi gbé ta kó tó di pé ọ̀rọ̀ arábìnrin di ẹjọ́, ó bẹ̀rẹ̀ pé ẹ mọ ohun tẹ́ ẹ mọ̀ sọ o, ẹ má bọ́ síta kẹ́ ẹ mọ̀ nítorí ó ti sọ bẹ́ẹ̀, yín náà ó sọ bẹ́ẹ̀ padà. Nítorí tó bá wá di pé ókè ẹnìkan náà sọ bẹ́ẹ̀, lọ gbé, táwọn kan wá ń sọ pé ẹ dákẹ́, ẹ má sọ̀rọ̀ mọ́, ẹ jẹ́ kán parí ẹ̀, àní dáhùn, àní dáhùn. Nítorí pé gbogbo ẹni tó bá fẹ́ máa tẹ ẹ̀yà wa lójúmọ́lẹ̀, tó fẹ́ máa sọ kùnbákùngbé ọ̀rọ̀ sí wa, pàápàá jùlọ tó ti ń di pé ó fẹ́ máa fi kú lọ̀ wá, àní gbà. Tó kéèyàn kankan mọ́ wàá tún lọ dá ọ̀ràn kankan lẹ́gbẹ̀ẹ́ kó wá ní ẹ tán wá ní ẹ tó rántí ní wọ́n ṣe kinní kan, ẹ bá ti mọ̀ pé ẹ̀fẹ́ kan ṣe, ẹ jẹ́ kẹ́ ẹ̀yin náà ẹ padà ń bi tẹ́ ń lọ yẹn, padà ń bi tẹ́ ń sọ. Àní fẹ́ yẹn kó má di pé àmọ́ àwa wòra wa lójú, á wá dàbí pé àwọn kan ní aláìdáa, wípé ẹ̀ ṣán fẹ́ kán lọ ti ẹnìkan mọ́lé ni. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kó ní kálukú wa, kò sẹ́ni tó ní kéèyàn má sọ̀rọ̀ o, ṣùgbọ́n mo ohun tó tọ́ àtòun tó yẹ kó o sọ lábẹ́ òfin tí ò ní kó bá ẹ, tí wọ́n fi ní ní kán lọ mú ẹ wá. Àwọn kan rojọ́ wọn ní ẹ ṣèbáwọn Yorùbá náà kọ́kọ́ ń bú wọn. Ókè, kí ló dé tóun ò bú Yorùbá padà, tó jẹ́ pé ọ̀rọ̀ kú ló gbé wọnú ọ̀rọ̀? Tó bá jẹ́ èébú ló bú, ẹ wo, kó má dàbí pé mò ń ṣe àtótónu, ẹ jẹ́ kí n kọ́kọ́ gbé àwọn fọ́nrán kan wá lórí ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ yìí. Ẹ jẹ́ kí n kọ́kọ́ lọ sórí ibí báyìí lórí Twitter. Mo ti gbé ibẹ̀ yẹn, mo ti gbé e kalẹ̀. Mo fẹ́ play àwọn nǹkan kan fún wa lára oríṣiríṣi àwọn ọ̀rọ̀ kòbákùngbé tí wọ́n ti sọ lórí Twitter tẹ́lẹ̀ tẹ́lẹ̀ tẹ́lẹ̀. Fọ́nrán tí obìnrin yẹn náà ó wà lẹ́gbẹ̀ẹ́ kan bẹ̀, títí ẹ̀ lélẹ́yìí, mi ò ní wulẹ̀ play títí ẹ̀, gbogbo ala tí mo ń tó sọ. Ṣùgbọ́n ẹ já gbọ́ fọ́nrán kejì tó wà lẹ́gbẹ̀ẹ́ arákùnrin tó wọ aṣọ pupa yìí. Ẹ já gbọ́ ohun tó ń sọ ń bẹ̀ àti ohun tí arákùnrin tó wọ aṣọ pupa yìí sọ. Ẹ já gbọ́.
Video of a supposed Igbo celebrity. You understand? He's a celebrity though even if I know they regard him, I regard him as a senseless being. I've been seeing the video of this idiot here, this idiot. I've been seeing his video flying around. Most of the time when you join his life, most of his life and his video is a targeted hatred towards Yoruba. And you know the funny thing? This idiot does not stay in the southeast though. This idiot, they stay for Lekki. He go bad mouth Lekki, he go bad mouth Yorubas, he go bad mouth Lagos, he go bad mouth everywhere. This is coming from a supposed Igbo celebrity. You understand? I've seen this video for about 3 days or 4 days now. And I was waiting for our online president, for our Twitter master, to come out and call out this person. But no. You understand? The hypocrisy. I don't understand. And yesterday I was complaining about this word bigotry or bigotry. Now, the ambassador of bigotry or bigot or bigot, where are you, Mr. Agbaso? So you never see this video, eh? Or person never tag you for this video. You understand? It's always everybody hates us, everybody hates us. But they are the one who plant the seed of hate. And now the seed of hate is growing. The seed of hate will grow, and every other ethnic nationality has now mastered their craft. So everybody is giving them back their energy. And when you give them back their energy, they come out to cry.
They cry to UN. They cry to America. They cry to Israel. They cry here. They cry on Twitter. They cry on social media. Look at what is coming out from a supposed celebrity. And there were Igbo guys in the comment section that was supporting him. So imagine saying that, just I cannot even repeat the words he said because it don't even make sense. Mr. Peter Obi, you have not seen this, oh, but you can see tweets from a faceless Yoruba person, a Yoruba page that has no face. You can see tweet from there. You can call out Yoruba people that has no face. But your Igbo brother, like this idiot now, this idiot, and the likes of BBC Obinna that came out with their full face to make video, insulting people, wishing death on people. You know they see, oh. You know they see. You understand? So now this brings us to the fact that is it that the Igbo leaders are fully behind these people? Because that is what it seems like to be. Because you are quick to call out people. When Arewa Youth gave you a quick notice, you can see how swift, you can see how fast the northern elders called out their sons and daughters. When Sunday Igboho was doing his own in the southwest, you can see how quick the southwestern elders called out Sunday Igboho. You understand? But when it gets to you people, una no dey see am o. No, this video now is not bigotry, it's not bigotry, it's not anything. Oh. It's not hatred, it's not envy, it's nothing unless it is done by Yoruba. Imagine the traffic, imagine the tweets our Twitter president will give if these same words were coming from Portable. Or if these same words were coming from Wizkid, or it was coming from Olamide, or it was coming from any Yoruba celebrity. Imagine wetin go don happen to our Twitter space by now. Imagine wetin go don dey for social media by now. I'm sure one of those Igbo people go come outside now, come talk, say, no, this Acme video, this video of Speed Darlington is an edited video. So the voice behind is a Yoruba voice. In fact, they will even come outside and say, Yoruba person manipulate them to say these words. Because they never hold their people accountable. Nobody, you understand? Everybody in their eyes is wrong. Not only them, they right. This video now is not worthy, it's not worthy to be called out. Oh. But when a Yoruba person will make a counter video and say the same exact word, our Twitter president will remember say he get phone. Right now, he no get phone, or maybe he no get data, or where he dey, light no dey, so he never charge him phone, or he no get power bank. It is only hatred, envy, jealousy when it is done by other ethnic group. But it's okay when it's done by the Igbos. Anyway, I'm off to work. Mona continue to the push on an evil agenda. But one thing you don't know is the evil that they built for Southeast, the hatred you are planting in your youth, in the heart of your youth, is only going to come back to consume you guys. It's as simple as that. Have a nice day.
Ọ̀rọ̀ tọ̀dọ̀ arákùnrin òun lèmi àti yín gbọ́ yẹn o. Ní ìbẹ̀rẹ̀ ọ̀rọ̀ ẹ̀, ẹ jẹ́ kí n kọ́kọ́ fi sí ìbẹ̀rẹ̀ kẹ́ gbọ́ ohun tó kọ́kọ́ play fún wa kó tó sọ̀rọ̀.
All those Igbo girls wey dey fuck Yoruba boys, all those Uzaga baby, all those Igbo girls wey dey born for Lagos, wey think say they be Yoruba people. Lost souls that don't even know the direction to their village. God will punish all of una. All you Igbo girls wey dey fuck Yoruba boys, unu niile ga-anwụsịsị. Unu ga-amụgide nwa nwụọ nke ga-amụ nwa. As you dey born for Yoruba man, na so you go die. You no go carry that baby.
Ṣé ẹ̀ ń gbọ́? So arákùnrin tó wọṣọ pupa tí mo play tẹ gbọ́ tó ń sìn, ohun tó sọ̀rọ̀ lé lórí tó jẹ́ kó sọ ohun tó sọ, òun ni mò ń play fún yín tẹ́ ń gbọ́ yẹn o. Ṣé mọ̀ pé ọ̀rọ̀ títí arábìnrin tó sọ pé kán lọ máa fi májèlé sí oúnjẹ àwọn Yorùbá àti Benin, òun ni gbogbo wa fẹjọ́ ẹ̀sùn tá a sì post. Ẹni tí ẹ ń wo àwòrán ẹ̀ tó dọra kéré lókè yẹn, mo sì ń wá ẹni tó mọ orúkọ ẹ̀, mo ń wá ẹni tó ní gbogbo information tó necessary nípa ẹ̀, because a máa send ẹ̀ lọ sí ibi tó bá tọ́, ibi tó bá yẹ. Wọ́n gbé gbèsè lórí ẹ̀, wọ́n gbé gbèsè lórí ẹ̀, kò matter. Bọ̀ ẹ̀tọ́ títí wa, ojúṣe tiwa ni pé ká ṣe nǹkan tó yẹ ká ṣe, kó má dàbí pé ah, ìgbà tẹ́ ẹ̀ fẹjọ́ ẹ̀sùn, àwa ò mọ̀ pé ó bí yín nù, ìgbà tẹ́ ẹ̀ sọ nǹkan kan, ah, a rò pé ó dùn mọ́ yín ni pé ẹ gbàlù ẹ̀ ń jó ni. So ohun tí ọ̀gbẹ́ni yẹn tó sọ, òun ni arákùnrin tó wọṣọ pupa ló ń fèsì sí. Arákùnrin tó wọṣọ pupa tó ń fèsì kì í ṣọmọ Yorùbá o, kò kì í ṣọmọ Yorùbá o. Ó ń kìlọ̀ fún wọn ni pé ohun tó ń ṣe yìí, ohun tí ò dáa ni.
You no go carry that pikin. All you Igbo girls wey dey fuck Yoruba guys, God go punish all of una. As you dey born that pikin, you go die for labor. Chineke kpọrọ gị ọkụ. Bastard, useless girls wey no get sense. And
Aha, so ọ̀rọ̀ tí ọ̀dọ̀ arákùnrin yẹn nìyẹn. Ìgbà tó play ẹ̀ tán ló wá fèsì pé Ṣé nǹkan tó ń ṣe yẹn dáa? Ẹ màá wá play ti eléyìí tẹ́ ń wo arábìnrin òyìnbó aláwọ̀ funfun ará Canada yìí. Ohun tó ń sọ ń bẹ̀, ìkan nínú àwọn ọmọ ẹ̀yà Ìgbò òun ló ń rojọ́ fún arábìnrin aláwọ̀ funfun yìí. Fún ìwọ tó jẹ́ ọmọ Yorùbá, tó jẹ́ elétí kunkun, tó rò pé ohun tá à ń ṣe ohun tí ò dáa ni, tó ní pé a fẹ́ já, a fẹ́ dá wàhálà lẹ̀, mọ́ gbọ́ ẹjọ́ tí wọ́n ń rò fún àwọn aláwọ̀ funfun nípa Yorùbá. Gbọ́ orúkọ tí wọ́n pè wá, gbọ́ irú èèyàn tí wọ́n pè wá, gbọ́ wàhálà tí wọ́n ń dálẹ̀ sí wa lọ́rùn kó tó di pé a débikíbi. Arábìnrin tí ó jẹ́ funfun tí ẹni ń rojọ́ fún yìí nísìn kò mọ èmi rí, kò mọ ìwọ rí, kò mọ ìwà tó wà nínú wa, kò mọ ohun tá a lè ṣe. Ṣùgbọ́n nígbà tí ẹnìkan ti lọ ń gbin èso ìkórìíra sí i lọ́kàn pé àwọn kan wà o, Yorùbá náà ń pè wọ́n o, bó bá ti rí wọn mọ́ sá fún wọn o, bàbá iná ṣe jẹ́ o, tó rò pé irú arábìnrin máa fẹ́ ní nǹkan kan ṣe pẹ̀lú ọmọ Yorùbá? Ẹ jẹ́ a jọ gbọ́ ohun tí ó ń sọ fún arábìnrin yẹn. Kò gùn lọ títí, ẹ jẹ́ a sáré gbọ́.
Other Yorubas, they are just fucking lazy. We, the Easterners, will come down all the way from East and make money in Lagos. They will be there still begging us money for food. They don't work. They don't work. Most of them, he knows what I'm talking about. They're just like that. Yoruba, they're just like that. They don't like accepting their fault and they don't like working. Even in Lagos, we that come all the way from East, we met most of them in Lagos when we came, and we started doing well more than them. We started feeding them.
Just in case people want to join the
Ṣe gbọ́, ó láwọn ń feed àwọn ọmọ Yorùbá tó wà lẹ́kọ̀ọ́. Àwọn wá láti East láti lọ, àwọn wá sẹ́kọ̀ọ́, ọ̀lẹ ni gbogbo wọn, wọn nìkan ṣe, wọn fẹ́ ṣẹ́ ṣe. Àwọn wá dé, àwọn wá bẹ̀rẹ̀ sí fún wọn lóúnjẹ, àwọn bẹ̀rẹ̀ sí feed wọn. Èmi àti yín jọ mọ̀ pé gbogbo ohun tó sọ yẹn, irọ́ pátápátá tó jìnnà sí òótọ́ ni. Ara àwọn nǹkan tó ti ń ṣe lẹ́yìn aṣọ tipẹ́tipẹ́ tí ọ̀pọ̀lọpọ̀ wa tí a mọ̀, òun làwọn èèyàn mú wá sójú afẹ́fẹ́ pé kì í ṣòní ló bẹ̀rẹ̀ o. Wọ́n ti ń gbin èso ìkórìíra sí ọkàn ọ̀pọ̀lọpọ̀ èèyàn káàkiri àgbáyé pé tán bá ti rí àwọn ọmọ Yorùbá, kán má fẹ́ràn wọn. Mo sì ń bọ̀ o, mo ń bọ̀ lórí nǹkan tí àwọn èèyàn wa tí wọ́n ń sọ nílé, mo sì ń bọ̀ lórí yẹn. Màá dẹ̀ tún fi fọ́nrán ìyáàfin Olúrẹ̀mí Tinubu, ohun tí wọ́n sọ, màá fi hàn wá, nítorí mo mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ wa a lè má ti rí fọ́nrán yẹn, a lè má ti gbọ́. Ẹ jẹ́ ká gbọ́ ti arákùnrin tí ò wẹ̀wù tó sí àyálẹ̀ yìí. Ẹ jẹ́ ká gbọ́ ohun tó sọ jáde lẹ́nu.
It sounds funny, but it's not funny. I will not support such thing. Yoruba is so greedy. Have you not ruled long enough? You contribute nothing to this Nigeria. Not even one single iron ore have you contributed. Nothing. Just big fat nyash woman. That's it. Abia State, you have big nyash. What exactly do you contribute? There is oil in Anambra. Tell me your value. Show me your worth. That's why you are afraid to divide. Sucking me and my people dry. And the greedy bastard Igbo men in the East refuse to recognize. And the rest of their brothers perish. I will never support Yoruba man administration. You have ruled long enough, nothing to show. You be parasite. You sucking everybody else dry.
Ẹ jọ̀ọ́, ṣé nínú ìran Yorùbá, ṣé ọ̀pọ̀lọpọ̀ wa, ṣé a sọ̀rọ̀ sókè, ṣé a pariwo pé ohun tó ń fẹ́ lọ ṣe yẹn, pé nǹkan ni solution, wípé kán pin, kán jẹ́ kó ní kálukú máa lọ ní solution? So ṣé ó yẹ kéèyàn kankan wà torí ẹ̀ pé tó yẹ kó sì tún jáde kó máa pass allegation against the entire Yorùbá race pé bóyá bákan? Ọ̀rọ̀ mélòó náà ti sọ sí àwọn bàbá tiwọn tó wà nínú olóṣèlú tí wọ́n jọ ń ṣe ìlú lọ́wọ́lọ́wọ́ báyìí? Èpè mélòó náà ti ṣẹ́ fún wọn? Ẹ gbọ́ ohun tó sọ, wèrè apọ̀dà yẹn. Ó ní kí ni Yorùbá contribute sí development Nàìjíríà rí? Oore pẹ́ aṣèrè èèyàn gbàgbé. Wọ́n ti gbàgbé pé bàbá Awólọ́wọ̀ ló jẹ́ kí wọ́n bá àwọn tó kọ́kọ́ lọ sílé ìwé nu wọn lọ sílé ìwé o. Wọ́n ti gbàgbé pé iṣẹ́ làwọn máa lọ ń kọ́. Wọ́n ti gbàgbé pé owó kòkó ni wọ́n kọ́kọ́ fi ń gbé ohun tó ń jẹ́ Nàìjíríà kó tiẹ̀ tó di pé wọ́n ń pariwo epo rọ̀bì, epo rọ̀bì. Àbí ṣé mo parọ́ ni? Wọ́n dẹ̀ ti gbàgbé pé kò sí nǹkan kan tó sì ṣe kòkó yẹn o, kòkó sì lówó lórí o, ṣùgbọ́n torí pé wọ́n ti rí petrol àbí wọ́n ti rí crude oil náà ṣe pa kòkó tì. Now, torí pé mo ní mi ò ní fi àkókò wa ṣòfò láṣálẹ́ yìí, ẹ jẹ́ ká lọ gbọ́ ohun tí ìyáàfin Olúrẹ̀mí Tinubu tí wọ́n sọ. Ẹ jẹ́ ká lọ wo fọ́nrán yẹn, ẹ jẹ́ ká jọ wo fọ́nrán yìí.
Ẹ jẹ́ ká wo ohun tí
A máa lọ gbé gbogbo àwọn òrìṣà Èkó. Wọ́n á bẹ̀rẹ̀ sí ní àwọn Ìgbò tó bá gbọ́ èdè wa. Wọ́n lè yí kò dẹ̀ ti má rì. Ìgbò tó bá dẹ̀ ti fẹ́ Yorùbá ká jogún ẹ̀. Wọ́n máa lọ, a máa jogún yín ni. A máa jogún yín ni. A máa jogún gbogbo Ìgbò tó wà lẹ́kọ̀ọ́ yìí. Wọ́n lọ ṣe máa ṣe nìyẹn. Ogún wa lè máa jẹ. A máa ṣe yín a máa jogún yín ni. Lágbára Jésù. Ìdá ṣe bá ṣe nífẹ̀ẹ́ yín tó, ẹ bá ara jẹ́. Àwa kan ń bínú, à ń bínú. Ọmọ wa sísáàbì tí wàá lọ bímọ fún Ìgbò. Ṣé kí n lọ kò bí èsì wa? Òbí èsè lẹ́ẹ̀ ti gbà bọ̀dẹ̀. Olórí òbí èsè lẹ́ẹ̀ ti gbà bọ̀dẹ̀. Ó ti lọ mú kámẹ́rà wá lọ pílẹ̀ ẹ̀ ní sí ẹ ti gbà bọ̀dẹ̀. A máa jogún yín ni. Àwa la máa jogún yín. Àgọ́ wa ló máa jáde ẹ̀yìn bẹ̀. A máa jogún yín ni. Láì ṣe pé yìí nìkan ni aráàlú. Haúsá wà bí àgbà wọn láyè. Kàlàbá wà bí àgbà wọn láyè. Ẹ wá ń bèrè pé báwo ni tí wàá ṣe jẹ́.
Esse casamento não pode se realizar.
Aha, ẹ wá jẹ́ ká kúrò lórí ìyẹn báyìí. Mo rò pé gbogbo wa la ti gbọ́, la dẹ̀ ti rí àwọn fọ́nrán tí mo fi hàn wá yẹn. Gbogbo wa la gbọ́ ohun tí ìyáàfin Olúrẹ̀mí Tinubu tí wọ́n sọ, right? Ẹ jọ̀ọ́, nínú ọ̀rọ̀ tí arábìnrin yẹn sọ, ẹ má gbàgbé o, mi ò support arábìnrin yẹn in any way o, because olóṣèlú làwọn, kò sí nǹkan tó kan àwa pẹ̀lú ọ̀rọ̀ àwọn olóṣèlú. Nínú ọ̀rọ̀ tó sọ, níbo ló ti sọ pé ẹ máa pa wọ́n, ẹ máa gbẹ̀mí lọ́rùn wọn? Níbo ló ti sọ bẹ́ẹ̀? Then tẹ́ bá wo countenance ẹ̀ àtòun àtàwọn tán jọ ń sọ̀rọ̀ níbi tán ti ń sọ̀rọ̀, bí ìgbà téèyàn jọ ń takùrọ̀sọ, bí ìgbà tán ń ṣe ẹ̀yẹ pé a máa jogún gbogbo yín ni, a máa fẹ́ gbogbo àwọn ọmọ yín ni, a máa ṣe gbá, a máa ṣàwo, àbí bí ìgbà tán jọ ń jẹ́gọ̀ síra wọn, tán jọ ń ṣeré. So àwọn fọ́nrán yìí ni àwọn wèrè wọ̀nyí mú jáde tí wọ́n ń sọ yìí pé ohun táwọn fẹ́ fi ṣẹ̀rí gbé ohun tárábìnrin yẹn sọ nìyẹn, wípé ó lẹ́tọ̀ọ́ àti sọ àbó lẹ́tọ̀ọ́ láti ṣe. Níbo nínú fọ́nrán yẹn ni a ti gbọ́ tí wọ́n ní ó yá, ẹ lọ́ mọ gbẹ̀mí lọ́rùn wọn, ẹ lọ́ mọ fi májèlé sóúnjẹ wọn, ẹ máa lé wọn pa? Fún ọ̀pọ̀lọpọ̀ wa tó jẹ́ pé alójú àánú bíi tèmi báyìí, ká like, ká má máa ro nǹkan dáadáa ká tó dá sí, tá à ń sọ pé ẹ wọ́n ń wọlé wọn, ẹ wọ́n ní kán kú òǹbì kan. Mo fẹ́ bi ẹ́, níbo lòun wà? Ṣó ò tí ì gbọ́ nú ròyìn? Ṣó ò tí ì rí news pé bọ́n ṣe ń wọlé wọn lẹ́kọ̀ọ́ ni wọ́n ń wọlé wọn nílùú wọn gangan, nílùú wọn, ní state wọn? Gómìnà wọn tó jẹ́ ọmọ wọn, ara wọn, ó ń wọlé wọn nílùú wọn. Ṣó ò tí ì gbọ́? O ò mọ̀ bẹ́ẹ̀ àbí? Lélẹ̀ tó ń ṣe àpẹẹrẹ yìí pé ó ṣeé ṣe, mi ì sọ pé gbogbo wọn o, ó ṣeé ṣe àwọn nǹkan nínú wọn, wọ́n kọ́lé síbi tó yẹ kán kọ́lé sí. Irú eléyìí tán ń wó nílùú wọn, gómìnà wọn níbi tí wọ́n kọ́lé yẹn sí, wípé agídí ni wọ́n fi kọ́, wọ́n mọ̀ pé kò yẹ kán kọ́lé síbẹ̀. Tó ṣeé ṣe kó jẹ́ irú ìwà yẹn náà làwọn kan nu wọn gbé wá síkòó, tán ti mọ̀ pé kò yẹ káwọn kọ́lé síbi tán kọ́lé sí, tán kọ́lé síbẹ̀. Mi ò wá defend anybody, mi ò dẹ̀ wá support any action tí ò bá yẹ kó take place. Tí wọ́n bá mọ̀ pé àwọn olóṣèlú tí wọ́n ń ṣe ìlú, tí wọ́n ń ṣe gbogbo ohun tó ń ṣe, ṣé ohun tí mò ń sọ yé wa? Tán bá rí i pé wọ́n treat àwọn dáadáa, ṣe báwọn ni wọ́n ń ṣe One Nigeria, ó yẹ kán gbé ẹjọ́ wọn lọ ilé ẹjọ́, kán pè wọ́n lẹ́jọ́ pé wọ́n wọlé wa o, a mọ̀ pé wọ́n lẹ́tọ̀ọ́ láti wọlé wa o. Kán gbẹ́jọ́ lọ ilé ẹjọ́, kán jọ lọ máa fà á. Ìyẹn ò ní í ṣe pẹ̀lú pé káwa máa pariwo Yorùbá. Ṣé ọmọ títí wọn tán fi jẹ, kí ni wọ́n fi jẹ ní Àbújá, tó ń wó oríṣiríṣi ilé lọ l'Àbújá, ẹ tó ń ṣe ohun tó ń ṣe, ǹjẹ́ ọmọ Yorùbá kankan ti wá jáde wá sọ pé toró ti jẹ́ ẹ̀yà Ìgbò ló jẹ́ kó máa wó ilé àwọn? Tó tí mò ń sọ sóye wa? Ẹ jẹ́ ká jọ máa da àwọn ọ̀rọ̀ yẹn rò dáadáa, nítorí gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí arákùnrin tó wọṣọ pupa yẹn sọ, ó ní wọ́n fẹ́ràn kán sáré máa jáde, kán máa sunkún ẹkún egbére, kán máa ní wọ́n ti fìyà jẹ àwọn, wọ́n ti ṣe gbá sáwọn, wọ́n ti ṣàwo sí wọn, kán máa pariwo sí gbogbo àgbáyé páwọn nìyà ń jẹ jù, wípé but wọn ò ní sọ nǹkan tí àwọn gangan tí wọ́n ń ṣe. Ẹnu pé mò ń tẹnu mọ́ fún wa, mo ní a lè má pariwo ẹ̀ síta, àwọn náà lè mọ sá pamọ́ sábẹ́ aṣọ nítorí pé wọn láyà ohun tí wọ́n ṣe. Wọ́n lè má jáde kán wá fi gbogbo ẹnu sọ pé àwa la ṣe nǹkan báyìí báyìí sí lágbájá ọmọ Yorùbá, torí pé ó sọ nǹkan báyìí báyìí sí wa la ṣe ṣe. Because bí ìbá jẹ́ pé ọmọ ojo tó ń bẹ̀rù ni wọ́n, ó yẹ kán lè jáde, because ohun tó ń ṣe yẹn, èmi ò sọ pé wọ́n ṣe ṣe, èmi ò sọ pé wọ́n ṣe ṣe. Béèyàn bá ṣe nǹkan tí ò dáa, tẹ́ mọ̀ pé nǹkan tí ò dáa ni, tẹ́dẹ̀ fẹ́ gbégbèsè, tẹ́dẹ̀ gbégbèsè, ah, ó yẹ kẹ́ ẹ láyà láti jáde pé yes, ohun tó sọ ò dáa, àmọ́ nínú ìfẹ́ afẹ́jẹ́ kán pè é, kán bẹ́ẹ̀ wí kó lè dẹ́kun ẹ̀. A sọ pé kán pa ẹ́. Just like bí ọ̀rọ̀ arábìnrin, kò sẹ́ni tó ní pé kán lọ pa o. Ohun tá à ń sọ ni pé ohun tófin bá sọ, gbogbo àyè tí òfin bá fi gbà pé kán fi dájọ́ fún, Kí wọ́n ṣe lábẹ́ òfin. Kò sẹ́ni tó ní kí wọ́n kán dọ́gbọ́n kankan sí, kán bá wọn ṣe nǹkan kan fún. Kò dẹ̀ sẹ́ni tó sọ pé tófin bá sọ pé kò jẹ̀bi, wípé kán wá sọ pé ó jẹ̀bi. No, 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 no. Gbogbo ohun tá à ń sọ ni pé ohun tí òfin bá fìdí ẹ̀ múlẹ̀ pé lórí ohun tó ṣe yẹn pé kán ṣe fún, kán ṣe fún. Kò dẹ̀ sẹ́ni tó wá kọjú sí gbogbo ẹ̀yà Ìgbò ń sìn tó wá ní gbogbo ẹ̀yin Ìgbò ẹ̀ báyìí ni ó ṣe rí fún yín, àbá fẹ́ ṣe nǹkan báyìí fún yín. No. Ó kàn jẹ́ pé pẹ̀lú ohun tárábìnrin yẹn sọ, ó ti pe àkíyèsí wa síbì kan pé a gbọ́dọ̀ fi gbogbo taratara máa bá yín ṣe mọ́ gẹ́gẹ́ bí Ìgbò. A gbọ́dọ̀ dára lẹ̀ ká sọ pé ọmọ ìyá ọmọ bàbá ni wá. Pẹ̀lú ohun tá a tún ti ń rí àtàwọn fídíò míì tó jẹ́ pé torí ohun tó ṣe àti ìgbésẹ̀ tẹ́ ń gbé pé ohun tó ṣe yẹn kò sí nǹkan tó burú ńbẹ̀, ló jẹ́ káwọn èèyàn lọ máa wú míì tẹ́ ti ṣe lẹ́yìn. Gbogbo bẹ́ẹ̀ ṣe ń sọ fáwọn aláwọ̀ funfun pé ẹ̀yà Yorùbá ò dáa, kán má bá wa ṣe, gbogbo ẹ̀ làwọn èèyàn ti lọ ń wú jáde ńsìn pé ẹ ṣẹ̀ṣẹ̀ máa ṣe kinní, pé ẹ ti ń dá wàhálà ilẹ̀ tipẹ́. So ẹ wá jẹ́ ká padà sí orílẹ̀-èdè Nàìjíríà níbi tí wọ́n ti ń sọ ìròyìn. Ẹ jẹ́ ká lọ gbọ́ ohun tí àwọn èèyàn tó ń takùrọ̀sọ lórí ọ̀rọ̀ yìí. Ẹ jẹ́ á gbọ́ ohun tí wọ́n ń sọ kí n tó wá padà wá, kí n tó wá máa bá ọ̀rọ̀ mi lọ. Bàbá mi Olúwọlé Bákàrè, mo kí yín, ẹ káàbọ̀ sórí ètò. Captain Sulu, mo kí yín káàbọ̀, ẹ ṣé gan ni, ẹ káàbọ̀ sórí ètò. All Stars Yorùbá TV, ẹ má bínú pópẹ́ mi kí n tó kí yín. Mo kí yín káàbọ̀ sórí ètò, ẹ káàbọ̀ sórí ètò. Elédùmarè á pọ́n yín lé o. Ìyáàfin Olútóyìn Iyewande Làwà, mo kí yín, ẹ káàbọ̀ sórí ètò, ẹ ṣé gan ni. Ìyáàfin Ọmọlára Ògúndáre, mo kí ẹ̀yin náà káàbọ̀, ẹ ṣé. Bàbá mi Olúwọlé Bákàrè, mo rí yín bẹ́ẹ̀ o, ẹ ṣé, ẹ kú gbogbo ìgbà. Esu is not Satan, mo kí ẹ̀yin náà, ẹ káàbọ̀ sórí ètò. Ẹ bàbá mi Òsínì Kẹ́hìndé Salimon, bẹ́ẹ̀ ni, ẹ lè pè wọlé. Tẹ bá kàn pè wọlé, mo bá fún yín lákòókò jù, ó pẹ́ jù ìṣẹ́jú 5, nítorí pé mi ò fẹ́ kí ètò àṣálẹ́ mi fẹ́ kó pẹ́ lọ títí títí tí. Ẹ máa fún yín ní ìṣẹ́jú 5. Ẹ lè pè wọlé, bẹ́ẹ̀ ni, ẹ lè pè wọlé tẹ bá fẹ́ pè. Mo kí gbogbo wa. Ẹ tó bá wà níbẹ̀ tí mi ò dárúkọ yín, ẹ dákun, ẹ foríjì mi, ẹ má bínú sí mi. Mo kí yín káàbọ̀, bàbá mi Ọláwálé Alábí, káàbọ̀ sórí ètò. Yèyétúndé TV, mo kí ẹ̀yin náà, ẹ káàbọ̀ sórí ètò, ẹ ṣé gan ni kẹ́ ẹ darapọ̀ mọ́ wa. Ẹ jẹ́ ká lọ sí àwọn oníròyìn tí wọ́n sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ yìí ní orílẹ̀-èdè Nàìjíríà lónìí. Kò kí ń ṣe ìròyìn mọ́, gbogbo èèyàn ló ti mọ̀ pé wọ́n gbé arábìnrin lọ sílé ẹjọ́. Àmọ́ ẹjọ́ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni, wọ́n ṣẹ̀ṣẹ̀ fẹ̀sùn kàn ni. Ó lẹ́tọ̀ọ́, ó sì láǹfààní láti gba agbẹjọ́rò láti rojọ́ àròjàre. Ẹ jẹ́ kí n gbé ìpè bàbá wa yìí. Ẹ kú àṣálẹ́ o. Ṣé kí n gbé yín sórí afẹ́fẹ́? Ẹ kú àṣálẹ́. Ṣé kí n gbé yín sórí afẹ́fẹ́? Àbó lóhun tẹ́ fẹ́ bá mi sọ lábẹ́ aṣọ ni?
No, nípa mo send ohun àwọn ohun kan sí yín.
Ok.
Mo ti send ẹ̀ sí ọmọ wa Ìyálájé náà.
Ok, màá gbọ́ yẹn later, bọ̀ ṣé kí n gbé yín sórí afẹ́fẹ́ báyìí?
Ẹ bẹ́ẹ̀ ni. Ẹ gbé mi sórí afẹ́fẹ́ báyìí.
Ok, ẹ tẹ̀síwájú.
Mo kí gbogbo ọmọ Yorùbá pátápátá ní ìdílé tó kù, ẹ̀ka alẹ́ o, ẹ̀ka alẹ́ ọ̀sán, ẹ̀ka alẹ́ màá o.
Gbogbo wọn.
Àbọ̀ Ọlọ́run máa bá wa o.
Àṣẹ.
Agbára Ọlọ́run. Àwọn alálẹ̀, gbogbo àwọn alálẹ̀ ilẹ̀ Yorùbá, wọ́n máa dúró tì wá lọ́jọ́kọ́jọ́.
Àṣẹ.
Wọ́n gba orílẹ̀-èdè wa fún aláìpẹ́ láìjìnà yìí lágbára Ọlọ́run. Torí gbogbo àdúrà tá a bá fẹ́ máa ṣe báyìí, gbogbo ọmọ Yorùbá pátápátá, ẹ jẹ́ ká kọ́kọ́ pa pé bọ́yá ẹ̀sìn kan ni mò ń sìn, ká kọ́kọ́ pa tìǹà, ká máa fi àwọn alálẹ̀ wa níbikíbi tá a bá wà ní gbogbo àgbáyé, àwọn alálẹ̀ wa ni ká máa fi ṣe àdúrà, ká tiẹ̀ mú ẹnu kúrò níbi nípa pé alálẹ̀ alálẹ̀, tá a bá ń fi alálẹ̀ alálẹ̀ tá a fi ń ṣe àdúrà fún orílẹ̀-èdè wa, irú àdúrà náà kì í gbà ọ́. Tá a bá kan parọ́ tara wa jẹ lókù. A lè mọ̀ torí àwọn alálẹ̀ títí wa, wọn ò gbọ́ èdè tá a fi ń ṣàdúrà ní orí ilẹ̀ wa, wọn ò gbọ́, kò bá ilẹ̀ wa mu. Àwọn ilẹ̀ wa gan wọn lè gba irú àdúrà báyẹn. Tó ẹ jẹ́ ká máa lo àwọn alálẹ̀ tiwa náà, ká máa fi ṣe àdúrà. Lóòótọ́ lóòótọ́, kò sẹ́ a lè sọ pé èmi ti Kìrìsìtẹ́nì lèmi o, mùsùlùmí lèmi o, ṣùgbọ́n àwọn alálẹ̀ wa iná ní kẹ́ ẹ jẹ́ ká máa lò, ká máa fi ṣe ogun nǹkan tá a bá ṣe báyìí ní gbogbo ibikíbi tá a bá wà. Táwọn òyìnbó tí wọ́n bá wà ní kò sí rúùlù tí wọ́n bá lè wà, àṣà wọn iná ni wọ́n máa fi ṣe gbogbo nǹkan tí wọ́n bá ṣe ní ìlú tí wọ́n bá wà. Wọ́n lo àṣà lùn. Tẹ́ ẹ bá tẹ́ ní ìlú tẹ́mi wá yìí ní tá ló bíbá ní ìsìn, tẹ́ ẹ bá ráwọn China, tẹ́ ẹ bá dára ráwọn China, tẹ́ ẹ bá dénú ilé wọn, ọlọ́gbọ́n tẹ́ bá ń ṣàdúrà nínú ilé wọn, èdè wọn ni wọ́n máa ń lò tí wọ́n fi máa ń ṣàdúrà. Ẹ sì lè wọnú China kẹ́ mọ́ bá wọn bí àwọn òrìṣà wọn, ẹ̀sẹ̀ ṣe wọn. Àwọn Brazil tẹ wà bíbá yìí náà.
Ẹ jẹ́ kí n kọ́kọ́ pa yín lẹ́rìn kan.
Òun ni mo ṣe máa ń sọ pé ẹ̀rín àwọn èèyàn wa máa ń pa mí. Lamẹ́ríkà ń bí báyìí, kò sí Chinese restaurant àbí any Asian owned restaurant tẹ́ máa wọ̀ tí wọ́n gbé òrìṣà wọn síbẹ̀ tẹ́ bá ti ń wọlé lẹ́nu ọ̀nà.
Bó ṣe rí ní báyìí náà nù.
Àwọn èèyàn wá sì máa wọbẹ̀, wọ́n á lọ jẹ all you can eat, àti Christian àti Muslim, wọn à ní complain o, wọn à ní sọ pé mi ò lè jẹun bẹ́ẹ̀, wọ́n gbé kíní òrìṣà síbẹ̀ bọ̀, wọ́n máa bú baba ńlá baba tiwọn. Ẹ tẹ̀síwájú.
So àwọn Brazil tí mo mọ̀ bíbá yìí náà tí wọ́n jẹ́ obìnrin, èmi máa ń ṣeré lọ́lé wọn ní bíbá yìí, àtàwọn tí wọ́n jọ́ ọkùnrin mo máa ń ṣeré lọ́lé wọn. Kò sí Brazil tẹ́ bá wọnú ilé rẹ̀ bíbá yìí tẹ́ẹ̀nì bá òòṣà wọn nínú ilé jẹ́rẹ̀tì ní kẹsì pọ́wọ́ ra o, tẹ́ẹ̀nì bá òòṣà wọn. Tí n bá parọ́, kí Ọlọ́run kí àwọn alálẹ̀ ilẹ̀ Yorùbá kí wọ́n fi ọ̀rọ̀, kí wọ́n fi rọ̀ mí, kí wọ́n fi dá mi lẹ́jọ́. Àwọn Brazil, Ọlọ́run bá ń gbọ́, wọ́n bọ òòṣà nínú ilé wọn gidigidi tí wọ́n ta àbẹ́là, owó ẹyọ, owó ẹyọ, àwọn nǹkan bí yan ère, àwọn bí yan àbẹ́là pupa, àwọn bí aṣọ òwú dúdú, wọn ó yí wọn. Bẹ́ẹ̀ bá ti ń wọnú ilé wọn báyìí, lẹ́ẹ̀dì bá lẹ́gbẹ̀ẹ́ kan nínú ilé ní igun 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 nínú ilé wọn lọ, wọ́n ta àbẹ́là lọ ni. Ọlọ́ọ̀ bá ń gbọ́, nílùú òyìnbó nìyẹn o, kìí ṣèlú wọn o. Ilé jẹ́rẹ́tì ni o. Kí ni wọ́n ń ṣe àwa Yorùbá ní kíní ìdí ẹ̀pọ̀n mọ́ jù? Ọlọ́ọ̀, àwa Yorùbá ó ti dẹ̀ mọ́ wá jù. Àwa gẹ́gẹ́gẹ́ ni mo báyìí lè sọ pé àwọn fọwọ́ ara wa ṣera wa. Iná ni gbogbo àwọn ẹ̀gbọ́n tí àwọn ẹ̀gbẹ́ tí ń gbòǹ wá, iná ní fi ń gbòǹ wá. Àwa máa pariwo pé àwọn tí ò tó nǹkan kan wọ́n rí wá fín, ọ̀nà ìdá tí wọn ò fi ní máa rí wá fín. Nígbà tó ṣe wípé àwọn nǹkan ti tiwa tó yẹ ká gbá mọ́, káwọn ará bíbá yìí kí wọ́n fi máa pọ́n wa lé, kí wọ́n fi máa bẹ̀rù wa. Àwọn olórí ibùkún tá à ń bá ṣe papọ̀ ní wa Nàìjíríà wà tí wọn ọ̀jà mọ́ kankan. Tí ẹ bá ṣe wípé àwa gangan gangan gangan, àwa náà la fọwọ́ ara wa fà á tó fi kódà kankan jẹ́nu wà Nàìjíríà láwà, tá a bá wà lórí ọwọ́ wa, tá à ń tẹ̀ láwọn nǹkan wa gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́, tá à ń là yá ara bíbá yìí wípé àwọn nǹkan wa tá a fi ń ṣe agbára yìí ó tí ń tì wá lẹ́yìn nílẹ̀ Yorùbá, tó bá tó pa tẹra mọ́ dáadáa dáadáa ni, tá a kọjú sí àwọn nǹkan wa, àwọn alálẹ̀ wa, Ọlọ́ọ̀ bá ń gbọ́ wọn bí àwọn ará bíbá dáa tí wọ́n máa sẹnu sọsọsọsọ gbogbo jẹ́ máa ṣe sí wa. Kó sí tọ́kẹ̀mí kan pé bọ́yá mùsùlùmí orí búkú kankan mọ́ bẹ́ẹ̀ mi ṣe wà yìí, kí lọ́kàn mi? Ìwọ tó bá wà nù mọ̀lẹ́bí mi, tó o bá ti lè sìn, tó o bá ti gbọ́dọ̀ sí mi lẹ́nu, èmi náà manage ni lé bí mo ṣe ń tiraka tiraka tó tí mo manage yìí, tó o bá ti gba gbogbo mi tí mo ń sọ ìyìn náírà kan tí ń fi ránṣẹ́ sí ọmọ ọlọ́ọ̀ bá ń gbọ́, gbogbo ẹnu mo ti sọ. Èmi mo ti sọ fún gbogbo wọn, èmi ò ní náírà kan tí ń fi ránṣẹ́ sí wọn mọ́. Ó lè máa sọ wípé ìwọ lọmọ náà ju ìwọ lọ bẹ́ẹ̀, ìwọ náà, ìwọ ń sọ òun ṣe àlà kan, mọ̀mẹ́dì kan, kẹ́ni kan, Yakubu kan, àbí Bákírì kan. Ok, ìwọ tó ní ìwọ ló ń ṣe ànàbí jù. Ṣèbémi tèmi ọmọ tí ń jánà bí, ṣèbémi ló yẹ kí n máa sọ pé fún mi fún mi, ṣèbémi ló yẹ kí wọ́n máa sáré bọ̀. Àhán náà, bẹ́ẹ̀ ni náà, èmi ló yẹ kí n máa sọ pé kó wọ́n fún mi náà. Kí ló dé tánà bí rẹ ọ̀sọ̀kalẹ̀ wà tó wà máa gbé owó fún ọ, tó wà gbogbo nǹkan tó wà fẹ́ tó wà máa gbé fún ọ? Ẹjẹ́ wọn máa tara, ẹjẹ́ wọn máa tàn yín jẹ. Àbí yan jọ kí ni wọ́n pe ásìkì nínú báíbù, àbí kí ni wọ́n pè? Kí ló dé tó wà máa gbóúnjẹ fún ọ? Gbogbo nǹkan tó ń fẹ́, kí ló ọba bí wọ́n ti àwọn ní ẹ̀sìn ṣiṣẹ́ jù, àwọn náà nìyà tó ń jẹ. Àwọn ní ẹ̀sìn ṣiṣẹ́ jù, àwọn ní wọ́n pe mọ̀mẹ́dì jù, àwọn ní wọ́n pa ásìkì jù, àwọn náà nìyà sì tó ń jẹ jù. Bàbá mi, ọ̀dà ká máa bára wa sòdodo. Wàhálà kíní yẹn kan tá a máa dùn mí ni tí mo bá ń ro ọ̀rọ̀ àwa ìran Yorùbá. Àní ẹ má lọ ọmọ kíláàsì kankan mọ́, ẹ má tẹ́rí, ẹ má bá àfà kankan ṣe kankan papọ̀ mọ́. Nígbà táwọn tá àfà kankan ọ̀bá rí yín mọ́ gan, tí bá sọ kankan ọ̀bá rí yín mọ́, ẹ pàdé àfà lójú ọ̀nà, ẹ ṣe bí ìgbà fẹ́ mọ̀ rí. Tá àfà tó bá ṣàṣe mọ́, tó bá ṣe tí ọ̀sọ́ ti yín, ẹ fà lágbájá ya láwà lórí rẹ̀ sí ìdànù, ẹ kó fìlà bò lórí, ìlà tòtò dé sórí. Kí ni àǹfà, kí láǹfààní kí tó ń kọ́ mi, kí láǹfààní ẹ̀sìn tó ń kọ́ mi tí yà ń dọ̀ tá mi, débi ń pọ̀ tá mi? Ṣé wọ́n ní kéèyàn ṣẹ̀sìn kú ni, kéèyàn ṣẹ̀sìn, kéèyàn sì jẹ èèyàn kú sínú ẹ̀sìn? Ṣé bí ẹ ti ń ṣayé nù? Nígbà tó bá wá ṣẹ̀sìn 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 tí ìyàjọ́ tó wá kú tán, nígbà tó bá tó dọ̀rùn gan-an, Ọlọ́run tó fìyà jẹ ọ́. Òdodo lèmi sọ, Ọlọ́run tó fìyà jẹ ọ́ mọ́ wípé gbogbo rẹ̀ dáadáa tó ṣe láyé yìí, ìran bẹ́ẹ̀ àwọn alálẹ̀ rẹ, mo ti dé alálẹ̀ rẹ mọ́ bó o ti délé ayé tó o sì gbẹ̀júmọ́ àwọn alálẹ̀ rẹ. Àwọn alálẹ̀ rẹ àwọn ni mo ránṣẹ́ pé kọ́ ọmọ ẹsẹ̀ kó o ṣe wọn. Alálẹ̀ iná ló ṣe, iná ló kó yàjọ́ báyìí, ló iná ló febi pọ́, ló fi yàjọ́ tó fi kú báyìí tó ọ̀ya tó máa bọ̀ kó tó wá jẹ ìyá mi lọ́dọ̀ èmi tí mo dọ́ sáyé. Kí ló dé?
Ìdá náà, kí ló fa gbogbo nǹkan tó gbogbo tó bá àwọn òpònú yìí tẹ́ fi yọnu sára Yorùbá? Tí ẹ bá ṣe pọ́npọ́n títí wọ́n kú, ẹ̀yin ń sọ wípé ẹ̀yin lẹ́yìn ń bọ́ àwa Yorùbá, bọ́tí ilẹ̀ Yorùbá lẹ́wà. Kí ló lé yín kò nílùú yín? Ẹ̀rí kó orí àyíbò yẹn ti burú. Ẹ wà lórí ilẹ̀ wa, ẹ sì tún sọ̀rọ̀ sí wa pé ilẹ̀ ń bọ̀ wa. Tẹ́rí ara kátà máa sí mọ̀ máa sọ nìyẹn. Tó bá ṣe pé ìlú tó létò ni, Ọlọ́ọ̀ bá gbọ́ níta ló tẹ́mi wáyé náà, mo fi lè láìkì ìta lò. Ọlọ́ọ̀ bá ń gbọ́, ìwọ tó jẹ́ àjòjì, kò sí bó ṣe fẹ́ sọ wípé o ní owó tó sì wà òkè tó tí wọ́n jẹ́ kó wà òkè ju àwọn táwọn àjọ ọmọ bíbí inú ìlú yẹn lọ. Kò lè ṣẹlẹ̀ láyé láyé. Kò sí irú business tó lè sọ pé owó fún táàsì ni wọ́n fi pọ́n kú tán, débi wípé kó o tó máa rí gain lórí business rẹ̀ gan-an, wàhálà ni. Tó bá ṣèlú tó létò ni, tó bá ṣe wípé àfipapọ̀ ni, jẹ́ ń wá sílùú wa, jẹ́ ń ṣe business, tàbí tó ṣe wípé ìdí nìyẹn tó fi jẹ́ wípé wọn ò fẹ́ jẹ́ kí regional government ó wáyé, torí ẹ̀ mọ̀ pé tó bá wáyé, ọmọ àfẹ́ tiwọn. Regional government yẹn gan náà, state police yẹn, pé tí wọ́n bá dá sílẹ̀ yẹn, táwọn ò sì fẹ́, àwọn ò tí ẹ̀ fẹ́ ogun kan yẹn.
Àfẹ́ kankan bẹ̀.
Àfẹ́ o, kí ìlú yẹn ó pín, kí ìlú yẹn ó pín, kó ní kálukú lọ lọ́tọ̀ọ̀tọ̀, because àwọn Yíbò yìí, wọn ẹ̀sẹ̀ yẹn rẹ̀ jẹ́ tí wọ́n wùwà ní bíbá náà nù. Tẹ́ ẹ bá jọ gbẹ̀ wọn, wọ́n bíbá yìí lọ dàgàdì wọn, àwọn náà ní ẹkú bẹ́ẹ̀ dìbà bíi kíní olórí ibú ni wọn. Àwọn náà ní ẹkú underground wọn níta ló bíbá yìí dìgbà bíi kíní. Nígbà tó pé ìtí òṣè ni wọ́n máa tọwọ́ bọ̀ iṣẹ́ wàhálà tí irú àwa yìí ń ṣe, tó iṣẹ́ wàhálà táwọn èèyàn ṣe tẹ́ tí gbogbo wa ń ṣe, àwọn ò kí ń ṣe owó bìsàbìsà, káwọn ò rí owó bìsàbìsà fẹ́ kan náà lọ́mọ lé kiri tiwọn. Wọ́n pọ̀ lọ́gbẹ́ ẹ̀wọ̀n lọ́dà grand bíbá yìí. Ẹlòmíín wà lọ́dà grand nínú wọn báyìí tó ti lo 20 years lọ́gbẹ́ ẹ̀wọ̀n bíbá yìí nínú wọn. Lọ́mọ àlè ara wọn. Kí ló dé? Àjòjò ṣe wá máa àwọn àjòjì tẹ́ wà lórí ilẹ̀ wa, bóò ni wọ́n ṣe máa sọ, bóò ni wọ́n ṣe máa tu ìtúfẹnufẹnu, wọ́n ṣe máa sọ ẹsẹ̀nu ṣàṣàṣàṣàṣà sí wa? Kò sì síbi tí wọn ò sí ní gbogbo ilẹ̀ Yorùbá pátá. Kódà bàbá mi, àní tẹ́ ẹ bá tó di abúlé, àwọn abúlé tí wọ́n ti ń dáko, wọ́n tó pọ̀ lọ ní àwọn abúlé wa nínú oko lọ tí wọ́n tó ń dáko káàkiri. Ọlọ́ngọ, ẹ wádìí dáadáa lọ́wọ́ àwọn tí wọ́n bá wà lóko ní tẹ́mi mọ̀ dájúdájú tí wọ́n wà ní àwọn abúlé wa káàkiri ni o. Ó tún láwọn ọ̀rẹ́ mi kan náà, kò sí abúlé ibi tẹ́ ẹ dé nílẹ̀ Yorùbá láwọn inú abúlé tí wọ́n ti ń dáko tí ó sì yígbò níbẹ̀, tí wọ́n fáwọn olórí ibú níbẹ̀ tí wọ́n dáko ńbẹ̀, bí wọ́n sì ṣe dáko ńbẹ̀ náà níbẹ̀ náà ni ọdún ṣe ń wùwà bí. Àní kí ìlú yẹn ó pẹ́, kí wọ́n lọ tí wọ́n nílẹ̀ ni. Ilẹ̀ wo ni ẹ ní? Àwọn tí wọn ò nílẹ̀ kankan. Kí ẹ bá sọ la wípé wá Nàìjíríà ìdẹ̀ ní sáwọn ní ilẹ̀ náà lè fi dáko tó lè máa tó wọn jẹ ni. Tí wọ́n ní ilẹ̀ yẹn ni? Ẹ̀bí wọn wá ní ẹ̀bí wá Nàìjíríà, ẹ̀bí wá Nàìjíríà ni. Kí ẹ bá ṣe wá Nàìjíríà, irú ẹ̀gbẹ́ tí gbọ́n àwa Yorùbá sọ lè máa gbò wá. Irú epo wo ni wọ́n fẹ́ ní tí ìlú yẹn bá pé tán? Irú epo wo ni wọ́n ní tí wọ́n ò ní ìlọsíwájú ju àwa ìran Yorùbá lọ? Àwọn náà, nígbà tí ìlú yẹn bá pé tán, àwọn náà wọ́n fọwọ́ ara wọn para wọn tán. Àwọn náà wọ́n fọwọ́ ara wọn para wọn tán, wọ́n máa para wọn pakúpa ní tí ìlú bá pé tán. Àní kí ìlú yẹn ti ẹ̀pẹ̀ náà ṣe yìí, kí wọ́n fi wọ́n lẹ̀, kí wọ́n lọ lọ́tọ̀. Àwọn náà wọ́n máa dojú kọra wọn, wọ́n para wọn tán ni. Ìdí nu táwọn kan nu wọn tí wọ́n fi fẹ́ jẹ́ kí ìlú yẹn ó pé, torí wọ́n mọ̀, wọ́n dára wọn mọ̀, wọ́n mọ̀ wá ara wọn wípé wá Nàìjíríà, iná wá Nàìjíríà yẹn, iná ní sèfù àwọn, iná ní gbà wọn lẹ̀. Àwọn kan nu wọn, wọn ò fẹ́ kí ìlú yẹn ó pé, torí ẹ mọ̀ pé tó bá pé, pípa làwọn máa para wọn. Àwọn náà, àwọn àjòjì náà, àwọn náà ní ẹ̀dá wa lálẹ́ sáàrin àwa Yorùbá, àwa ìran Yorùbá, àwa ẹsẹ̀ àwa tètè máa gbọ́rọ̀ síra wa lẹ́nu. A ní ọ̀dà sáàdì dáadáa láàrin ara wa, torí àwa kò sí ìran Yorùbá, àwa máa ń fẹ́ ìlọsíwájú fún orílẹ̀ wa, a kì í fẹ́ wàhálà. Wá Nàìjíríà yìí náà lọ bá ilẹ̀ Yorùbá débi tílẹ̀ Yorùbá dé lónìí o. Ìjẹ́ ní tí Nàìjíríà bá pín ní ẹ̀sìn yìí tó ní kálukú lọ lọ́tọ̀ọ̀tọ̀, ẹ dákun, ìlú wo làwọn àjòjì ọmọ wájú? Ṣé kìí sọ orílẹ̀-èdè Yorùbá ni?
Bàbá mi, ẹ tiẹ̀ jẹ́ ẹ jẹ́ ń béèrè, ṣé wọ́n bí mi dáǹsì kí n lọ sí Anambra, kí wọ́n ní pé torí mo ti pẹ́ ń bẹ̀, mo lówó, kí wọ́n máa sọ pé Anambra is no man's land?
There is no man's land.
Ṣé wọ́n máa gbàrú ẹ̀ bọ́sẹ̀ rí gbogbo yẹn?
Wọ́n lè bá o.
Gbogbo yẹn, èmi sì wà lára ẹni tó ń sọ fáwọn èèyàn pé ẹ fi wọ́n lẹ̀, Àwọn péréte nínú wọn ló sọ bẹ́ẹ̀, wọ́n ń ṣeré ni pé àti pàápàá nígbà tá a bá ń rí nínú àwọn tán pera wọn lọ́ba ní orílẹ̀ Yorùbá lÉkòó tó ń sọ pé àwọn ò ní nǹkan kan bá àwọn Yorùbá yẹn ṣe, wọ́n bá tiẹ̀ gba Yorùbá Nation, àwọn ò lọ́bi kankan, pé kí lẹ expect kí àwọn ọmọ àtọ̀húnrìn wá wá sọ pé yes, wọ́n máa sọ nǹkan tó sọ.
Ṣé ẹ mọ̀ pàtẹnujẹ?
Bó Síbẹ̀síbẹ̀, ohun tí a lè fẹnu kò lé lórí tá a sì lè gbà ni pé kí àwọn kan wá nítorí ìyẹn ló wá fún wọn lẹ́tọ̀ọ́ láti máa sọ pé àwọn ò máa pa Yorùbá, àwọn ò máa pa Benin, fi Májèlé sínú oúnjẹ wa.
Àwọn máa pa Yorùbá, àwọn máa pa Benin.
Kò sí gbogbo ariwo tí ń kálukú ń pa ẹ̀. Even bọ́n bá dájọ́ fẹ́ ni, bó bá lọ tán, wàhálà tó ti dálẹ̀ kò lè parẹ́ mọ́ láéláé. Gbogbo ibi tá a bá ti pàdé ara wa ní ìsìn, ojú tá a máa fi wora wa ni pé eléyìí ti lérò burúkú lọ́kàn sí ni, ó lè pa mí.
Ojú suspect ni.
Jẹ́ máa ṣọ́ra fún, torí wọ́n ti ní káwọn máa fi nǹkan sínú oúnjẹ, sínú omi wa, sínú gbogbo nǹkan wa. So ẹjọ́ wo ni anybody fẹ́ rò ní anywhere tó fẹ́ kásẹ̀ kínní nílẹ̀? Ah, èèyàn kan dẹ̀ tún ń pè lórí the other phone, bàbá mi.
Ok, ẹ jẹ́ kí n fi ilẹ̀, ẹ jẹ́ kí n
Ẹ má bínú, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí n sáré gbé kọ́ bàbá mi yìí, ẹ má bínú, ẹ jọ̀ọ́.
Ok, ó ti yé sà.
Ok, ẹ bàbá wa tó ń pè, ṣé kí n gbé yín sórí afẹ́fẹ́? Ok, ẹ ti wà lórí afẹ́fẹ́ o, ẹ tẹ̀síwájú.
Ẹ kú ètò, bàbá Wisdom, ẹ kú gbogbo gbà.
Ẹ ṣé, bàbá mi.
Agara òkè ń dọ́lọ́run, agara ò ní dá yín o.
Aláṣẹ Èdùmàrè, ẹ ṣeun, bàbá mi.
Àjọṣe pẹ́pẹ́pẹ́.
Àṣẹ o, àṣẹ.
Ṣe rí ìwọ̀nba nǹkan díẹ̀ tẹ́mi fẹ́ contribute, kò pọ̀. But mo fẹ́ kájọ, is my opinion, mo lè wrong o, mo fẹ́ kẹ́ correct mi àti gbogbo àwọn àtàjọ wà lórí platform. Ṣe rí obìnrin tí ó sọ̀rọ̀ jáde yẹn? Ẹ jẹ́ ká bá wí bá ṣe ti bá wí, ká dẹ̀ focus, ká move forward. Gẹ́gẹ́ bí opinion mi àti observation mi, nǹkan tí mo rò ní wípé ṣé ti rí Haúsá Fúlàní, bí mi ṣe rí ni, mo lè wrong o, nínú ìgbàgbọ́ wọn, wọ́n believe wípé tí àwọn ò bá ní wa lẹ́gbẹ̀ẹ́, àwa Yorùbá, Nàìjíríà ò lè exist mọ́. Wọ́n wá rí wípé àwa ti fi torí pọ́npọ́n jù wá lọ, pé pọ́n lọ́gbọ́n fún wa, àwa ti fi ìmọ̀ àtòyé wa àti ọmọlúwàbí wa bá wọn ṣe, wọn abuse, a fẹ́ padà lẹ́yìn wọn, a fẹ́ dá pín. Wọ́n wá lọ ń gbé ọmọ Ìgbò mọ́ra torí pé wọ́n mọ̀ pé ọmọ Ìgbò wọn ò like wa láti rí síbẹ̀. Ṣé kò ṣe pé wọ́n fẹ́ lo divide and rule fún wa wípé ok, àwọn Yorùbá yìí tí ọjọ́ ọmọlúwàbí tó ń wò wá, tó ń bá wa ṣe láti jọ ìjọ ìbọ̀, wọn ò fẹ́ bá wa ṣe mọ́, ẹ ká lọ gbọ́ ọmọ Ìgbò mọ́ra ká lè fi counter attack wọn. Ojú tèmi fi rí ẹgbẹ́ yẹn nìyẹn, látara wípé ọmọ Ìgbò wọ́n ready láti tẹ̀ lóríta ilẹ̀ wa yẹn, wọ́n ready láti tẹ̀lé Haúsá Fúlàní lọ láti bá wa jà, nítorí nǹkan tó ti ṣẹlẹ̀ táwọn òbí wọn ti sọ fún wọn tí ò dẹ̀ rí bẹ́ẹ̀, bad history tó ti sọ fún wọn. Kí ni yẹn máa ń wà across wọn, across their mind? Tẹ́ bá ti bá wọn, even before kí Nàìjíríà tó scatter scatter báyìí, wọ́n máa ń nígbàgbọ́ wípé àwa la win ogun yẹn fún Haúsá. Wọ́n fi ṣe máa ronú nìyẹn. Wọ́n rí bó ṣe yẹ kán rí. Wọ́n wá ronú ronú wípé okay, this time around, àwọn people yìí, àwọn náà jẹ́ ká lulẹ̀ last time, tó fún Haúsá ní ọgbọ́n àti òye tó fi ṣẹlẹ̀, àwa náà máa wá ọgbọ́n tá a bá lọ́nà lọ láti dìpọ̀ láti unite pẹ̀lú Haúsá Fúlàní láti gbalẹ̀ wọn. Wípé ká máa wò bẹ́ẹ̀, ẹ máa bí tó wọ̀ sà.
Ẹ ṣé, bàbá mi. Ẹ máa tẹ́tí, mo máa sọ̀rọ̀ nǹkan tẹ́ ẹ sọ. Ẹ ṣé, bàbá mi, a máa rí yín bá o. Ẹ pẹ́ fún wa láṣẹ Èdùmàrè, ẹ ní fọwọ́ yín gbọ́ ọmọ sí o. Ẹ ṣé, bàbá mi.
Àṣẹ Èdùmàrè, àtọ̀run náà tó gbẹ́ tó wà lórí platform.
Àṣẹ, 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 bàbá mi, ẹ ṣeun. Gbogbo ẹ̀yin aráalé, ẹ gbọ́ ohun tí bàbá wa sọ. Màá fèsì sí ọ̀rọ̀ yẹn ráńpẹ́. Ṣé rí, kò ń ṣe ohun tó rújú mọ́, kò dẹ̀ kí ń ṣe ohun tí kò yé wa mọ́. Ohun tó yé ọ̀pọ̀lọpọ̀ wa ni, ohun tá a mọ̀ ni. Ẹ rí i pé ńgbà kan tí à ń pariwo pé a fẹ́ lọ, táwọn náà ń pariwo pé àwọn fẹ́ lọ, àwa kan ń pariwo pé ẹ jẹ́ á múra sí kinní, pé tẹ́lẹ̀tẹ́lẹ̀ náà àwọn ẹni tí fẹ́ lọ tipẹ́, àmọ́ àwa la àṣetán àti lọ ni òjò ń ríbi lọ ń gbà yẹn. Wípé ní ìsìn ó kù nǹkan tó jẹ́ kẹ́lòmíì gan nígbàgbọ́ nínú movement yẹn gbà tó bẹ̀rẹ̀ pé ok, ní ìsìn Ìgbò láwọn fẹ́ lọ, Yorùbá láwọn fẹ́ lọ, wípé ó yẹ kó easy, kò yẹ kó nira. Ṣùgbọ́n ṣe ni láàánú pé along the line, àwọn tó jẹ́ olóṣèlú láàrin àwọn ẹ̀yà Ìgbò àti àwọn tó jẹ́ olóṣèlú láàrin àwọn tá à ń pè lágbàlagbà wa ńlẹ̀ Yorùbá, wọ́n bẹ̀rẹ̀ sí ṣe iṣẹ́ tó ń tako ohun tá à ń sọ, wọ́n bẹ̀rẹ̀ sí ṣe àwọn nǹkan tó lòdì sí wa.
Wọ́n ti àwọn èèyàn kan sí wa láàárín láti wá bá wa páwọn fojú jọ wá, láti máa gbọ́ àṣírí wa kán máa gbé wá. Bẹ́ẹ̀ náà náà ṣe láàárín tìtọ̀dọ̀ tiwọn náà. Ọpẹ́lọpẹ́ Olódùmarè gan ni pé a ṣì wà dìsín, a ṣì ń pariwo, a ṣì ń sọ̀rọ̀, torí tó bá jẹ́ pé bí ìgbésẹ̀ tán gbé àtúntàn ṣe ni, kò yẹ kí a tiẹ̀ máa gbọ́ pé àwọn kankan ṣì ń pariwo pé Yorùbá fẹ́ lọ mọ́. Kò tí ì yé wa. Now, ọ̀rọ̀ arábìnrin, a máa máa mú update wá bó bá ṣe ń lọ, because the mere fact pé tiẹ̀ jáde, ó ń double down, àbáwọn kan nu wọn, wọ́n ń jáde, wọ́n sọ pé kò sí nǹkan kan tí ó ṣẹlẹ̀. Èmi fẹ́ jẹ́ káwọn èèyàn wá rí i pé bá a bá dìde sọ̀rọ̀ ara wa, tá a fọ̀rọ̀ wa, tá a fi dá tẹnikẹ́ni, tá a dẹ̀ dúró déèyàn kan pé lágbájá ni kó lọ ṣe fún wa, níwọ̀n bá gbà tán bá ti tọ́ka fún wa tán, tó wa sọ́nà pé ohun tẹ́ ẹ rí yìí, ìgbésẹ̀ tó yẹ kẹ́ ẹ gbére tó lè mú èsì gidi jáde, tó ní kálukú wa bá ṣe tán àti ṣípá láti gbọ́wọ́. Ẹ gbàgbé gbogbo pé wọ́n sọ pé àwọn kan ti gbéra sí, wọ́n ti ń ṣe kíní kan, àwọn kan ti ń tẹ̀lé ọ̀rọ̀ yẹn. Ṣe rí ká ní ìwọ̀nba àwa kékeré táwa lórí social media, tá a jọ ọmọ Yorùbá, tá a tètè jáde, tá a pariwo ọ̀rọ̀ yẹn, ká ní pé a jáde tá a pariwo ni, wọn ní gbégbèsè lórí ọ̀rọ̀ yẹn. Lady yẹn máa sọ̀rọ̀ yẹn, ó máa sọ gbé ohun tá a dẹ̀ ń sọ bí eré bí àwàdà yìí, ó máa ṣẹlẹ̀. Ìgbà tó bá wá ń ṣẹlẹ̀ lẹ́wàá máa gbọ́ pé wọ́n ní ẹnìkan sì ti sọ bẹ́ẹ̀ tẹ́lẹ̀ o, ìjọba wa fẹ́ gbégbèsè nísìn. Bọ́lá pé a pariwo, wọ́n rí bí gbogbo wa ṣe pariwo, bá ṣe káràmásìkí ẹ̀, bá ṣe ti ń gbégbèsè tá à ń pariwo fúnra wa, àwọn náà jumping pé irọ́ o. Otherwise, ọ̀rọ̀ yẹn, ọ̀rọ̀ olóṣèlú ni wọ́n bá fi ṣe. Wọ́n bá jókòó, wọ́n bá jọ máa share wine àti chicken náà, bá máa fọ̀rọ̀ wa ṣe ẹ̀yẹ tán, bá máa fi rẹ́rìn. Òun là ṣe ní dẹ́yìn ọ̀ǹtí tá a bá rí pé justice is done. Ìgbà tí ẹni tó jẹ́ èèyàn titi wa náà, tó jẹ́ brother wa, tí wọ́n nígbàgbọ́ pé ó ṣe àṣemáṣe, wọ́n fọwọ́ òfin gbé náà, ó jìyà ẹ̀ṣẹ̀ lábẹ́ òfin. Ẹ lọ wo ọ̀rọ̀ yẹn dáadáa, ẹ lọ tanná sí bí mo ṣe ń sọ, ẹ lọ wò dáadáa, ẹ rí i pé àwọn náà wà ń di iṣẹ́ yẹn, àwọn náà ṣiṣẹ́ yẹn. Ẹ gbọ́ nínú fọ́nrán tí mo máa play last kó tó di pa máa round up ètò láṣálẹ́, ẹ gbọ́ pé ọ̀rọ̀ yẹn come up. Àwọn ọ̀dẹ̀ wá pé kí iná ìjà àbí náà tẹ̀ pé kó máa spread àbí kó máa boomerang. Ṣẹ́rí, ẹ̀yin aráalé, bàbá mi tí ẹ pè wọlé, a bá Ìgbò ṣe o, a bá wọn ṣe o, ohun tó máa ṣe ó ti wà nínú wọn. Àti àwọn àti Fúlàní, a nídìí kankan nínú wọn. Àwọn tí wọ́n ń pera wọn lágbàgbà wa ní àwọn bàbá wa, àwọn kan ní kán bá wa fèrò àti ìmọ̀ ṣe kan kan gbóhun tá à ń sọ pé before it is too late. Ṣe rí, kì í ṣe pé àwọn bàbá yìí pé wọn ò tí ì rohun tá à ń sọ, kì í dẹ̀ ṣe pé wọn gbà gbà, wọ́n sì ń fi wá ṣe òṣèlú pé nígbà tí gbogbo ẹ̀ bá dàrú tán pátápátá, tí ò bá lójútùú mọ́, tí wọ́n bá gbà fáwọn mọ́, àwọn á ṣe kí ni? Ìgbà yẹn làwọn á wá sọ fún wọn pé Yorùbá fẹ́ lọ, làwọn wá dàrú. Ìyẹn làwọn á sọ pé ẹ má dúró dìgbà yẹn, ẹ má dúró dìgbà yẹn, àkókò yẹn ní báyìí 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 báyìí. Tí Yorùbá bá gbọ́n, gbogbo ẹnu ni mo fi sọ, kò kọ mi lẹ́nu. Kódà tí Ìgbò àti Haúsá bá àti Fúlàní tó ń bá parapọ̀ lé wa lórí, tá a bá gbọ́n, kò sí nǹkan kan tí Dáúdà wọn fẹ́ dà, kò sí nǹkan kan tó lè fi wá ṣe. But tá a bá gbọ́n, tí èrò wa òṣìṣẹ́ kan, táwọn kan sì fẹ́ máa ṣe òṣèlú, tó fẹ́ máa ṣe àtẹnujẹ tó ń ṣe yẹn, ohun tó lè kóyà jẹ Yorùbá nìyẹn. Nǹkan ẹyọ kan tó lè kóyà jẹ Yorùbá nìyẹn tèmi mọ̀ tó dá mi lójú. Wọn fẹ́ kan tẹ́lẹ̀ ṣẹ̀ṣẹ̀ máa ṣe irú ẹ̀. Ṣé bí nǹkan tí bàbá wọn ṣe nìyẹn? Ṣe bí nǹkan tí Nnamdi Azikiwe ṣe nìyẹn? Ó lọ lẹ̀pọ̀ mọ́ Haúsá. So it's not going to be a new thing if they also decide to do likewise. Kò yẹ kó yà wá lẹ́nu, kò yẹ kó jọ wá lójú. Àwa kan ni pé gbogbo ọ̀nà tá a bá máa gbà tá à ní dákẹ́ lórí ọ̀rọ̀ wa, gbogbo bá a ṣe máa túra wa kalẹ̀, ìwọ̀nba àwọn péréte tó sì kù tó ṣe ń wò pé ẹ ṣe rí ọmọlúàbí ọ̀tọ̀, ìjàfẹ́tọ̀ ara ẹni ọ̀tọ̀, ó yàtọ̀ síra wọn, kò jọra wọn. Bóyá tí n bá play fọ́nrán yìí, tẹ́ bá gbọ́ ọ̀rọ̀ tán sọ ń bìbà, tẹ́ compare sí nǹkan tèmi náà ti ń sọ tẹ́lẹ̀ pé eléyìí ṣe pé wọ́n yàn èèyàn kan jẹ àbí wọ́n yan ẹ̀yà kan jẹ. Wọ́n ti ṣerú ẹ̀ fún èèyàn wa tán sọ pé ó sọ irú ọ̀rọ̀ tó jọ bẹ́ẹ̀ rí, tí ò dẹ̀ sẹ́nì kankan tó gbinú wa, tí ò sẹ́ni tó sọ̀rọ̀. Nítorí pé kí ni? Tẹ́lẹ́jọ́ bá ti mẹjọ́ ẹ̀ lẹ́bi, wọ́n ní kò yẹ kó pẹ́ lórí ìkúnlẹ̀. Ẹ jẹ́ ká gbọ́, kó má dàgbà kan sọ pé ọ̀rọ̀ yẹn ò ó wà baseless àbí kò ní kìmínú. Ẹ jẹ́ á gbọ́.
Now let's begin the conversation. It amounts to hiding behind a finger, living abroad and threatening to kill some people belonging to certain ethnic groups. Now, despite claims and of immunity, the police in Canada have arrested a Nigerian woman based in the country, Amaka Patience Sunberger.
For threatening to poison Yoruba and Benin people in a viral video. Now, in a press statement issued on their website, the Toronto police revealed that
Mo dẹ̀ fẹ́ rán ẹ̀yin èèyàn wa létí. Ẹ mọ̀dí tí a ṣe tún tètè pariwo pé "Mm-mm, ẹ má sọ pé ó threaten àwọn Nigerians, ẹ dárúkọ ẹ̀yà tó threaten," because the way tíjọba fi gbé ọ̀rọ̀ yẹn wọlé tán fẹ́ dá sọ̀rọ̀ yẹn, wọ́n fẹ́ máa sọ pé ẹ ó threaten àwọn Nigerians kan. No, call a spade a spade, a spade. Ẹ sọ ohun tó sọ gangan. Ó threaten ẹ̀yà Yorùbá àti àwọn Benin tó jẹ́ ọmọ ìyá Yorùbá, which means race kan náà ló sì ń sọ. Ohun tó dẹ̀ sọ lábẹ́ òfin, ẹ̀sùn ìkórìíra ọmọlàkejì ni wọ́n ń pè é, àti ìdúnkokò mọ́ ìsẹ̀mí ọmọ ẹ̀dá ẹnìkejì èèyàn, ó ní àwọn ẹ̀sùn yẹn. Ṣùgbọ́n ṣẹ́ni tí wọ́n bá sọ kó kún lẹ́kùnrẹ́rẹ́, kan sọ kó kúnná, á dàbí gbàgbé pé Nigerians ni wọ́n ń bára wọn jà. Yes, lọ́wọ́ tá a wà yìí, lákòókò tá a wà yìí, Nigerians ni wọ́n ń pe gbogbo wa. Bọ̀ ohun tí ò rú ẹnìkankan lójú ni pé ẹ̀yà ọ̀tọ̀ọ̀tọ̀ ló wà lábẹ́ Nàìjíríà yẹn. Téèyàn kan tó wá láti ẹ̀yà kan tó yàtọ̀ tó bá wá jáde, tó bá wá ń sọ pé òun máa ṣe gbá, òun máa ṣàwo fún àwọn ẹ̀yà kejì, bíjọba bá fẹ́ dá sí i, ó sì yẹ kán là á. Inú mi tiẹ̀ dùn pé ẹni tó ń sọ̀rọ̀ yìí, ó padà làájá. Tẹ bá wo tẹ́lẹ̀ tẹ́lẹ̀, gbogbo headlines, gbogbo nǹkan tó ń sọ, wọ́n sọ pé ẹ ọmọ Nàìjíríà kan ẹ ó threaten àwọn ọmọ Nàìjíríà. No, ẹ bá wa sọ bó ṣe jẹ́ gangan gangan, bó ṣe ṣẹlẹ̀. Ìyẹn ni gbogbo ayé àfimọ́ ohun tó ń ṣẹlẹ̀, òun láti mọ̀ pé ok, ìdájọ́ òdodo máa padà wáyé. Kò ní kàn di pé ọ̀dọ́ ìlú tó ṣẹlẹ̀ sí, kò ní sọ̀rọ̀ pé wọ́n fẹ́ wọ sábẹ́ carpet àbí anything. But I promise you, bọ́rọ̀ yẹn ṣe ṣẹlẹ̀, tó bá yẹ pé àjáde ká káràmásìkí, ká tètè pariwo ni ẹ, wọ́n máa investigate, wọ́n máa wádìí ẹ̀, wọ́n máa padà gbé bọ̀. Ọjọ́ lè pẹ́, ọ̀nà lè jìn, ọ̀rọ̀ yẹn lè ti pẹ́ bọ̀. Pẹ̀lú bí ọ̀rọ̀ yẹn ṣe rìn àti bí gbogbo èèyàn ṣe bombard wọn tán dáàbò wọn pé ok o, ẹ wo fídíò yìí o, nǹkan tó ń sọ̀rọ̀ o, ẹ wo bó ṣe rí rè o, tí petition tí gbogbo ẹ lọ, òun ló ń tẹ rí tó mú yá ní kánmọ́ kóbó. Òun ni gbogbo ohun tí gbogbo wa jọ ń rí, tá a jọ ń gbọ́ yìí. Ohun tó dẹ̀ ṣe pàtàkì ni pé bó ṣe yá ní kánmọ́ kóbó àti bó ṣe ń lọ yìí, òun ló máa tètè dẹ́kun, òun ló máa tètè paná gbogbo àwọn tó kù tó ń fẹ́ sọ rándanrandan, tó ń fẹ́ máa ṣe rándanrandan. Èèyàn kan ń pè jẹ́ ń gbé pè yìí. Ṣé kí n gbé yín sórí afẹ́fẹ́ sà? Ṣé kí n gbé yín sórí afẹ́fẹ́, bàbá? Ẹ ṣé bàbá, àṣẹ.
Ah, mo dúpẹ́ lọ́wọ́ ẹ.
Àṣẹ bàbá.
Ó jọ mí lójú o.
Ah.
Ó ní fàìsàn ló gbà láyé ẹ, ò dẹ̀ ní mọ bójú ọmọ kan.
Àṣẹ bàbá mi.
Wàá jèrè àwọn ọmọ ẹ. Gbogbo ọmọ tó bá dáwọ́ lé mo máa yọ sí rere.
Bàbá. Àṣẹ bàbá o.
Àìsàn ò ní gbé àwọn ọmọ ẹ dè lágbára Ọlọ́run.
Àṣẹ.
Gbogbo iṣẹ́ tó ń ṣe tó ń ṣe tọkàntọkàn, Ọlọ́run ọba aláàánú tó dá ọjọ́ èyí aṣojú àánú wà àwọn ọmọ ẹ.
Àṣẹ. Àṣẹ. Àṣẹ.
Wọn ní gbogbo àìkí kó wọn sọ pé wọ́n fẹ́ dúró ìṣẹ́jú kan fẹ́ kò ní jẹ́ tiẹ̀ láyé àti lọ́run.
Àṣẹ. Àṣẹ.
Ṣé a rí ọ̀rọ̀ ọmọ Canada? Mo rí ìpàtẹ ẹ̀kọ́, mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ yín.
Ọpẹ́ ní f'Ẹlẹ́dùmarè, bàbá mi.
Tó mọ̀ pé ọmọ kan ní ọmọ Ìgbò tó ṣe house boy, house guy nìkan, ó tún fẹ́ poison èèyàn.
Bẹ́ẹ̀ni, mo rí fọ́nrán yẹn, mo rí fọ́nrán yẹn, mo ní lọ́wọ́.
Mi ò kàn fẹ́ send ẹ sẹ́ni because mo ti mọ̀ pé ó wà lórí ọ̀rọ̀ yìí àti ọ̀rọ̀ Olúwo. Mo rí iṣẹ́ tó ń ṣe o.
Yes sir.
Òun la fi sọ fún everybody. Nigeria is a big elephant. Iṣẹ́ ọ̀nà kan ibi kan là ń darí sí. Yorùbá nation. Gbogbo iṣẹ́ tó ń ṣe, gbogbo wa la rí o. Ọlọ́run dẹ̀ máa wà pẹ̀lú ẹ̀. Ọlọ́run á dẹ̀mí rẹ̀ sí.
Àṣẹ bàbá mi.
Àdúrà mo kàn fẹ́ tó fún ẹ because we see your work.
Àṣẹ.
Your work is wonderful.
Ẹ ṣé bàbá mi. Àṣẹ bàbá mi.
Very, very wonderful. It's thorough, intelligent, excellent. And I thank you.
Ẹ ṣé bàbá mi. Ẹ ṣé bàbá mi.
Mo dúpẹ́ lọ́wọ́ ẹni o. Mo dúpẹ́ lọ́wọ́ ẹni o.
Ọpẹ́ ní f'Ẹlẹ́dùmarè.
Because mo rí iṣẹ́ ribiribi tó ń ṣe.
Àdúpẹ́.
Okay.
Àdúpẹ́ bàbá mi.
Because tó bá jẹ́ ìwọ tó gbé gbogbo bí ó ṣe gbé intelligent way of thinking to this lady, kí ló bá gbogbo yẹn wá? Ẹ wo, ok, ẹ wo gbogbo kan tó dé bá ọmọ ilẹ̀ Yorùbá. Ọmọ Yorùbá ò tọrọ jẹ tẹ́lẹ̀. We are not wicked people. Why? Ọtún mo béèrè lọ́rọ̀ gbogbo àwọn tí wọ́n pera wọn ní lọ́ọ̀yà ní ọmọ Yorùbá, ibi tí wọ́n sùn tí wọ́n kọrí sí kò yé mi.
Àwọn ló yẹ kó gbogbo ẹ wo constitution Nàìjíríà, àwọn ló yẹ kó kọ́kọ́ strike pé this thing doesn't go that way. Àwọn ló yẹ kó kọ́ dìde, kìí ṣe philosopher, àwọn gbogbogbò ló yẹ kó dìde pé kìíní kò tọ̀nà.
Bàbá mi.
Kó kìíní yẹn sí yẹsà, ń gbọ́ yín sá.
A tiẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, torí kéèyàn má bàa dàbí abáramóore jẹ, ó kàn yẹ kí n yán ọ̀rọ̀ yìí kínkínní. A sì ń dúró ní pé tó bá dọjọ́ iwájú, gbogbo ẹ̀ á máa hàn sáwọn èèyàn. A ti ráwọn kan nínú wọn tán ti dìde, tán ti dúró tán wípé gbogbo bó bá ṣe jẹ́, tán ti ń ṣiṣẹ́ lábẹ́ aṣọ pẹ̀lú àwọn kan nínú wa. Tẹ bá gbọ́ tá à ń sọ̀rọ̀ pé àwọn ọmọ Yorùbá kan ti dìde pé ara oníbodè ilẹ̀ Yorùbá làwọn fẹ́ wà, lọ́ọ̀yà wà nù wọn o, tí wọ́n ti ní àwọn ṣetán.
Ẹ mo mọ. Mo mọ.
Ẹ ṣé bàbá mi.
Ah, mo mọ, kì í ṣe gbogbo wọn, mo mọ náà.
Ẹ tẹ̀síwájú, ẹ tẹ̀síwájú, bàbá.
Kárí nǹkan tí mò ń try láti sọ ni pé tí a bá wà gẹ́gẹ́ bí èmi sáà mi professional engineer, civil engineer mọ̀jì, and I work for government for 34 years ní America as a senior engineer. Okay. Nǹkan tẹ́mi ń try láti sọ ni pé ó yẹ kí wọ́n pọ̀ jù yẹn lọ. Ó yẹ kí wọ́n pọ̀ jù yẹn lọ. Àwọn ọmọ ló yẹ ká máa tẹ̀lé. Àwọn ló mọ̀fin. Ẹ wo jẹ́ níbi tó ń ṣe. Ẹ wo Sunday Adéyẹmọ, kì í ṣe lọ́yà, kì í ṣe professor, kì í ṣe anything. Ọmọ yẹn dìde, ó tẹ̀ take risk. Ó yẹ kí gbogbo àwọn lọ́yà yẹn follow ẹ̀. Ẹ jẹ́ sòótọ́ níbi sòótọ́ wà àti dókítà. Ẹ wo gbogbo àwọn ọmọ wa tí wọ́n sọ pé àwọn ní professor. Tó bá sọ̀rọ̀ Yorùbá nation lójú wọn kò jẹ́ nothing because wọ́n ti jẹ wọ́n mu. Kò sọ́mọ mi kankan, they are all self, kò sọ́mọ mi kankan tó wà Nàìjíríà. Ìbíbà ni wọ́n ti kàwé, bíbà ni wọ́n ti ka elementary school, bíbà ni mo bí wọ́n sí. They are all professionals. Okay? They are self ṣé wọ́n ti wá sọ̀rọ̀ mi níjọ́ Sunday. Kò sí kankan tí ìyá jẹnu wọn. Okay? Máa sọ pé torí yẹn mo fi ṣe kìnínní náà. Àwọn ọmọ ọmọ mi, ọmọ ọmọ mi kan wà ní Florida tó wà yunifásitì. Máa sọ pé torí kìnínní náà, ìbájọ́ máa fún gbogbo wa la wà bí. Ọmọ àbúrò mi, ọmọ tí wọ́n bí tẹ̀lé mi, ọmọ ẹ̀ ṣe director ní lérò kìnínní ní California. Èèyàn gbọ́dọ̀ máa wo gbogbo kíní bí ìyà ṣe ń jẹ àwọn ọmọ Yorùbá. Gbàtẹ́ ti rí constitution yẹn, tẹ̀lé mọ̀ pé amalgamation wẹ́ndì ní 2014. Àwọn lọ́ọ̀yà yẹn ló yẹ kó ti dìde pé a lè máa lo constitution yìí. Ẹ wo bí tí kìíní ọ̀rọ̀ Buhari, ẹ wo nǹkan tí Malami ṣe nílẹ̀ ní Nàìjíríà and he get away with it. Ẹ wo bó ṣe pààyàn lọ́wọ́, ìjà máa ń bẹ̀ sí ka gbogbo ẹ̀. Mike, kì í ṣe pé mo dédé fún àwọn lọ́ọ̀yà mélòó ló jáde pé kò gbẹdọ̀ níbẹ̀. Ẹ wo ẹ gbà.
Àgbọ́yé.
Ẹ máa ní wọ́n tó ta fún yín. Ṣé bí ilẹ̀ Yorùbá ní gbogbo náà ti ṣẹlẹ̀? Ara àwọn ọmọ náà tó bá jẹ́ ọ̀pọ̀lọpọ̀ Ọlọ́run, ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yìn báyìí bó la bá wà. Kọ́mọ Ìgbò kó máa ń fọwọ́ lọlẹ̀ fún fọmọ Yorùbá pé àwọn ló lè kó is no man's land. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún kinní kan, mo ti délẹ̀ Ìgbò rí. Nígbà tí mo délẹ̀ Ìgbò ní 1980, àti wọ́n ṣe 83. Mo tún wá pé ìlú kan tí mo kúrò tá a kúrò lábá, tí wọ́n sọ pé wọ́n lọ sílùú wọn, tí mo bá wọn lọ, mi ò lè sùn mọ́jú. Because mo rí lẹ́kẹ̀jì tí mo ti lè ra ordinary common street pé tá a bá máa ra ṣìgá, màá máa wọ̀ lọ síbi míì nínú igbó. Bí bá wà ní àwúrẹ́ bàbá mi, tèmi máa wà ní mọ́mọ́ kókó mo wà. Tí wọ́n pè nílùú, mi ò sùn mọ́jú o. Bí ilẹ̀ ṣe mọ́ báyìí, mi ò tẹ́, mi ò mú mi. Mo wẹ̀, mo bẹ́ sójú ọ̀nà ni. Mo ní, mo lẹ́lẹ́dàá mi, mo ní mo dúpẹ́ o. Tọ́ máa lọ bẹ́ẹ̀, tọ́ máa bẹ̀rẹ̀ pé mo wà ńkọ́. Kì í ṣe wọ́n ṣèyàn o. Mo sọ́rí tó ṣe mi ò fi bà wọ́n jẹ́ o. Tó pé mo mọ ọmọ Ìgbò tí mo ti yẹ̀pù l'Amẹ́ríkà mi. Ok. Tara wọn nìkan wọ́n mọ̀, that's it. Wọ́n jẹ́ dùn pé bó ṣe handle ẹ̀. Because tó bá jẹ́ àwọn tó lọ́gbọ́n ni, wọ́n ò ní máa sọ fún Yorùbá pé nǹkan báyìí àwọn ló lè kó. Wọ́n ó lọ sílé onílé, òun fọwọ́ lọlẹ̀. Ṣèbó ni ọmọ yẹn gbé débẹ̀, ṣe gbogbo kì í ṣe ọmọ yẹn nìkan, gbogbo àwọn tó wà involved ló yẹ kó wọ́n discipline. Gbogbo wọn ló yẹ kó wọ́n discipline.
Yorùbá ní ká lákàtà lọ́dún ká padà sórí èkúté, òun lọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. Gbogbo àwọn ọmọ wa tó ń ṣèbàjẹ́ ní gbogbo ìbàjẹ́ lẹ́kọ̀ọ́, ìbàjẹ́ èwo ni ló yẹ ká máa pọ́ǹtì ojú wọn, ká dẹ̀ kọ́ńbẹ̀ sí gbé wọn lẹ́yọ̀ kọ̀ọ̀kan. Ok, nǹkan tó yàn bá nígbà ní tálákà kò nígbà lóló tó bá dolówó. Gbogbo wọn pé gbogbo ìranù tí wọ́n ṣe ní Nàìjíríà yẹn, tí wọ́n ṣe ìranù, àwọn tí wọ́n kówó jẹ, tí wọ́n ṣe gbogbo ẹ̀, wọ́n ní kó wọ Yorùbá Nation láìláì. Gbogbo yẹn gbọ́dọ̀, ẹ̀yin ọ̀dọ́, ẹ múra sílẹ̀. Èyí táàmù sọ̀rọ̀ sókè lẹ́wà o. Ẹ má bójú pé ẹgbẹ́ nìkan jẹ́ àgbàlagbà náà, ọ̀rọ̀ àgbàlagbà kọ́ o. Àgbàlagbà tó bá ṣe lágbàlagbà, ẹ tẹ̀sí lójú. Ok, ẹ wo nǹkan tí ọba Olúwo ṣe, ẹ wo nǹkan tó ń ṣe bẹ́ẹ̀ yẹn tó ń ba àṣà wa jẹ́. Mo fẹ́ bèèrè lọ́wọ́ gbogbo ọmọ Yorùbá, kí lọ́lọ́run fi dálé ayé? Kì í ṣọ̀rọ̀ ni.
Ọ̀rọ̀ ni, bàbá mi.
Ok, ńgbà tó kọ́kọ́ sọ̀rọ̀, ṣé kí ni Jésù, kí ni wọ́n sọ ní John 1:1? Wọ́n láti ti kọ́ sí ọ̀rọ̀ wà, ọ̀rọ̀ ń bẹ pẹ̀lú Ọlọ́run, sẹ̀ ní ọ̀rọ̀ náà. Ọlọ́run dẹ̀ sọ pé kí ìmọ́lẹ̀ wà, ìmọ́lẹ̀ wà. Ìwọ sọ ethnic group kan tàbí language kan ní gbogbo àgbáyé tó dàbí language Yorùbá. Ọ̀rọ̀ ọ̀fọ̀ tá à ń sọ kì í sọ̀rọ̀ ni.
Ọ̀rọ̀ ni, bàbá mi.
Ok, nígbà tí Jésù lọ tó kígbe bí igi ọ̀pọ̀tọ́, tó sọ pé kò sí sùn lé, kí ni Jésù sọ sí igi ọ̀pọ̀tọ́? Ok, tó o bá lọ nígbà táwọn bàbá wa wà, tó o bá lọ lójú ọ̀nà, tó o bá wo igi kan báyìí, wọ́n lè tó pé wọ́n kàn sẹ̀, wọ́n á lè sọ fún igi yẹn pé kí wọ́n tó padà bọ̀, kò ní sẹ́wé lórí ẹ̀ mọ́, gbogbo orí àdéhùn it will come down.
Ẹ kú àgbà, bàbá.
Kí ni àwọn abáyé yìí kiri pẹ̀lú onígbàgbọ́ ni mi ò, don't get me wrong, I'm an evangelist in CAC. Mo ń gbé ọba dáre, èmi kan, èmi mọ ní Philadelphia, èmi mo gbé ọba dáre wọ Philadelphia. Ok, ọ̀rọ̀ ó lọ wo gbogbo àgbáyé, ṣé bá wà lálọ́ ọ̀rọ̀?
Bẹ́ẹ̀ni.
Kí ni ògèdè ṣé bá fọ ọ̀fọ̀ kí kì í sọ̀rọ̀ ni?
Ọ̀rọ̀ ni, bàbá mi.
Ọkọ yàyà jọ ni. Kí ni wọ́n ṣe ń pè ká gbé bẹ́ẹ̀ bùdá náà ọ̀pọ̀lọpọ̀ ká bá bù wọn ọ̀rọ̀ wọn lórí ẹ̀. Ṣé bọ́ọ̀rọ̀ ni mo ti bọ́ ṣe ń sọ?
Bẹ́ẹ̀ni, bàbá mi.
Wo á dá fún ẹ, Mike.
Àṣẹ.
Má jẹ́ gbàdá.
Àṣẹ, bàbá mi.
Tó bá wà lórí inú ìlú yóò má control it. Thank you very much. God be with you.
Àṣẹ. Bàbá, ẹ ṣeun bá, ẹ ṣé bàbá, ẹ pẹ́ fún wa o, àárín yín pẹ́ láṣẹ Èdùmàrè. Ẹ bẹ́ẹ̀ ṣe ń kó wa jẹ, àní jábọ́ lẹ́yìn yín láṣẹ Èdùmàrè. Àdúrà yín á gbà lórí wa, á gbà lórí àwọn ọmọ yín. Ẹ bẹ́ẹ̀ ṣe nífẹ̀ẹ́ wa, Elédùmarè á nífẹ̀ẹ́ yín jù bẹ́ẹ̀ lọ. Ẹ ní fàìsàn ló gbà o, ẹ sì ní fìnira ló gbà. Bẹ́ẹ̀ ṣe ń wá ire ilẹ̀ Yorùbá yìí, ire tí yín náà á sojú yín, ire àwọn ọmọ yín á sojú yín. Ẹ ní sẹ̀sìn o, ẹ ní ráre láṣẹ Èdùmàrè. Ẹ ṣé bàbá, mo mọ̀ ọ́ lóore o, mo dúpẹ́ bàbá mi. Ẹ ṣé bàbá, ẹ ṣeun sir, thank you sir, ẹ ṣeun. Ẹ̀yin yẹn má bínú, bàbá wa kan náà ti ń pè bí àwọn bàbá ṣe ń sọ̀rọ̀ lọ́wọ́. Ẹ jẹ́ kí n sáré pe bàbá wa padà. Mo mọ̀ pé ó ní láti jẹ́ pé ó ní nǹkan tí wọ́n fẹ́ sọ, òun ló jẹ́ kán máa pè, so mo ní láti pè wọ́n padà. Ẹ má bínú o, ẹ fún mi ní bíi ìṣẹ́jú àyá 10 kí n fi pè wọ́n. Hello bàbá, ṣé mo lè gbé yín sórí afẹ́fẹ́?
Ẹ gbé mi sórí afẹ́fẹ́.
Ok, ẹ ti wà lórí afẹ́fẹ́ bàbá, ẹ tẹ̀síwájú.
Ẹ kúrọ̀lẹ́, Dr. Mike.
Ẹ kúrọ̀lẹ́ sà.
Yes, mo ẹ ṣé, mo dúpẹ́ o.
Ẹ sà, Olúwa ṣeun.
Ní Ọlọ́run ọmọ tó ti ń ṣe.
Àṣẹ, àṣẹ bàbá mi.
Àti gbogbo àwọn tó ń wò wá.
Àṣẹ, àṣẹ.
Mo dúpẹ́ lọ́wọ́ daddy tó ṣe sọ̀rọ̀ tán yìí. Ìtorí nǹkan tí wọ́n sọ ni mo ṣe fẹ́ fi sọ̀rọ̀. Mo dúpẹ́ lọ́wọ́ wọn gan-an gidi. Mo dúpẹ́, mo dúpẹ́, mo máa dúpẹ́, mo máa dúpẹ́. Wọ́n á tó àgbà ṣe dáadáa o.
Àṣẹ, àṣẹ.
Yes. Ṣé ẹ rí ọ̀rọ̀ tí daddy sọ ní pé àwọn lọ́ọ̀yà títa bá fẹ́ gba ilẹ̀ Yorùbá, á gbà o, òfin la máa fi gbà á, dẹ̀ máa gbà. That is it. Á dẹ̀ máa gbà. Ẹ rí i pé bó ṣe ń lọ sìn is going to another dimension, àbí báwọn ṣe ń pè. Ọ̀nà míì ló máa lọ lágbára Ọlọ́run. Á dẹ̀ gbà and they will see it.
Àṣẹ, àṣẹ.
That this because ṣe ríru àwọn lọ́ọ̀yà tó lágbára tó jẹ́ bí ọmọ Yorùbá yẹn, they know what to do, but everybody kept quiet. They know the action tó yẹ kí wọ́n gbé, but everybody is keeping quiet. They don't want to come inside. Mo bá yín sọ̀rọ̀ kan gbà kan wípé You will see, time will come, you will see what will be going on. That time will come, you will now see people coming in, coming in as time goes on. That is it. And ṣe rí àwọn ọmọ Ìgbò, well, in 1987, èmi pẹ̀lú ọmọ Ìgbò kan, a jọ ṣe àwọn kìnnì kan ní Ìbàdàn, ní Ìwó Road. Mo wà under bridge là ń ṣe, ọmọ gáràjì là ń ṣe gbà yẹn ní Ìwó Road. A máa ń pèrò sọ́kọ̀, a máa ń pe àwọn tó bá ń lọ sí Èkó, Yaba Òṣòdì Èkó, Yaba Òṣòdì Èkó. Yẹrí ọmọ Ìgbò yẹn, that is their behaviour. Ó ti wà nú ẹ̀jẹ̀ wọn, a lè gbé kúrò. Nígbà yẹn, èmi ni wọ́n fún mi, ó ní mọ̀mọ́ kan tó fún mi ní business nígbà yẹn, tó ní pé kí wọ́n máa bá wọn ṣiṣẹ́. As in ọmọ Yorùbá tó dáa náà, mo ní láti gbà nǹkan gbéwẹ̀. Èló ni mọ̀mọ́ yẹn sọ fún mi? Ó san ₦1. Ṣé ₦1 ńgbà yẹn ni àbí ₦1 kan ló ń sọ fún mi? Ó wá pé ọmọ Ìgbò yìí pé wá, jẹ́ ká jọ lọ máa ṣe kíní ìbíkọ́ owó gidi ni owó yẹn gbà yẹn, jẹ́ ká lọ máa ṣe kíní. Ẹ mọ̀ pé ọmọ Ìgbò yìí, ó tún gbẹ̀yìn. That is just their behaviour. Ó tún gbẹ̀yìn tó sọ fún mi pé láyé òun kẹ̀, ah, èmi ni mo gbé ẹ wá jẹun, ó tún wá dì mí lọ́wọ́ mú, ó má dì mí lọ́wọ́ mú. A máa jà, a máa jà sí kìíní ìyá jàjàjà Ọlọ́run. Ẹnu ìjà yẹn ni mo ń jà tí wọ́n fi mú mi, because àsánlé ni, àsánlé lọ ń sọmọ ìta ń gbà yẹn bọ̀. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. You see, that is what their behaviour. Àwọn wọ̀nyẹn bí gbogbo ọmọ Ìgbò, kì í ṣe èní, kì í ṣe èní ni wọ́n ti bẹ̀rẹ̀ ní ọmọ Ìgbò ti ní gbogbo kìíní wọ̀nyẹn is in their life. You can't take it away from them. That is who they are. Mo ti délẹ̀ Ìgbò, mo ti dé Anambra, mo ti dé gbogbo àwọn Imo, Ebonyi, gbogbo wọn. I see them. That is just their life. You see, wọ́n máa ń believe wípé they just jealous the Yoruba people for next or wípé wọ́n rò pé bóyá àwa là ń jealous wọn. Àdé ẹ̀dẹ̀ lè dé ọ̀dọ̀ wọn kẹ́ ẹ bá bẹ́ẹ̀ ṣe bá àwọn ọmọ Yorùbá káàkiri, ẹ àwọn bá wọn káàkiri ní ẹ lè dé ọ̀dọ̀ wọn kẹ́ ẹ bá ọmọ Yorùbá. Ṣèbí ẹnu tó ti ń kùn wọ́n, ẹ rí i pé wọ́n máa wá sílẹ̀ Yorùbá, wọ́n máa wá, wọ́n fi wọ́n joyè, àwọn Yorùbá máa fi wọ́n joyè. Kíní kan, oyè kan níbì kan, oyè kan níbì kan. Ẹ lè délẹ̀ Ìgbò kẹ́ rí pé wọ́n fọmọ Yorùbá joyè. Bí ò bá ṣe recent, maybe last 2-3 weeks, bóyá wọ́n ti ń wò pé ẹnu ti ń kùn wọ́n ni wọ́n ṣe fi ọmọ Yorùbá kan joyè ní Enugu. Wọ́n fi máa kan joyè ní last 2-3 weeks ní Enugu. That's the first tó máa ṣẹlẹ̀ ní ilẹ̀ Ìgbò. Kò ṣẹlẹ̀, kò síbi kankan. You see, that is what they do. Ẹ ẹ̀dẹ̀ lè débẹ̀ náà kan sọ fún yín pé maybe they will sell you land or this and that, kẹ́ ẹ tó ra lẹ̀ níbo. But they come to people's land, they do anyhow, because the kind of people tá a ṣe rí, ẹrú nǹkan tí mo sọ fún yín, irú èèyàn tá a jẹ́ nìyẹn nílẹ̀ Yorùbá. We too like, we don't, we just, you see, I can like it, we too are ní problem. That is just it. You see, I can like láti kó àwọn èèyàn mọ́ra. We don't have problem. That is it. That is the Yoruba people. Nǹkan tí mo máa ń sọ fún àwọn kan ní Amẹ́ríkà pé the Yoruba people are just different. Bí gbogbo èèyàn ṣe ń wá sí Amẹ́ríkà, that America is accommodating them, giving them this, that is how the Yoruba people is. That everybody is coming to Yoruba land, we accommodate them. Ẹ torí pé gan àwọn èèyàn gan á tún máa délé ọ̀fẹ́ nílẹ̀ Yorùbá bẹ́ẹ̀ ni, nílùú mi ilé ọ̀fẹ́ wà tí wọ́n ń gbé káàkiri, àwọn àlejò tí wọ́n á tún fún wọn. Ó ní ọmọ Ìgbò tó ń gbélé wa nílùú wa, wọ́n á tún fún kò sí. We have no problem. That is who we are. But well, mo mọ̀ pé lágbára Ọlọ́run, everything máa wá sí ìmúṣẹ ní ètò ní. It is just step by step. When we take it step by step, we will achieve it. We will get there. It's a step by step issue. Mo dúpẹ́. Ọlọ́run á máa tún yín ṣe, Ọlọ́run á tún tún yín ṣe. Ṣe bẹ́ẹ̀ ṣe ń sọ̀rọ̀ tí everybody to that is, mo sọ fún yín pé you are the best. That is what I just say. Yes, you are just it. I just appreciate you and I thank God for what you are doing. Mo dúpẹ́. Ọlọ́run á máa ràn yín lọ́wọ́. Ọlọ́run á máa wà ní the way you are trying to entice, that is to enlighten people. Wọ́n lè mọ gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀. Thank you.
Ẹ ṣé, bàbá mi.
Ó dàbọ̀.
Ẹ ṣé, bàbá. A máa rí yín bá wa. Ẹ pẹ́ fún wa láṣẹ Èdùmàrè. Ẹ ṣeun, bàbá. Mo sọ̀rọ̀ kan lórí ètò lọ́dọ̀ yàrá Alájẹ lánàá. Mọ́mì mi kan padà pè mí, wọ́n ní ọ̀rọ̀ yẹn ò yé àwọn. Tẹ́ bá flashback ìgbà tí mo bẹ̀rẹ̀ ètò, mo sọ níjẹta. Ẹ ti rántí ọ̀rọ̀ ahọ́n, ahọ́n méjì.
Ẹni tó wá tó ṣe rándanràndan tó ṣe yẹn, ó fẹ́ wò bóyá òótọ́ ni, bóyá irọ́ ni. Ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run Ọba, a dúpẹ́ lọ́wọ́ Elédùmarè. Àwọn tó jù lọ, wọ́n tètè tú àṣírí ẹ̀. Ọpẹ́ ní fọ́lọ́run Ọba. A ní ṣubú fọ̀tàyọ̀ gbogbo wa láṣẹ Èdùmàrè. Gbogbo wa pátápátá làágbó làátọ̀ á pẹ́ láyé. Ọmọ aráyé ò ní fẹ́ gbà fún wa lóúnjẹ jẹ, ipa ayé ò ní ká wa. Lágbára Ọlọ́run láṣẹ Èdùmàrè, a ní fojú sunkún ọmọ o, a ní fojú sunkún ọkọ, a sì ní fojú sunkún aya. Ọkọ̀ tó ń gbé láyé tó ń sọ̀ lọ́run, àtẹ̀mí àtẹ̀yìn, a ní bá wọn dẹ́sẹ̀ lé. Iṣẹ́ rere, iṣẹ́ aláyọ̀, iṣẹ́ alálùbáríkà òun la máa bá wọn ṣe. A ní bá wọn ṣiṣẹ́ gbú o. Iṣẹ́ tó rányàn lọ́gbà ẹ̀wọ̀n, àtẹ̀mí àtẹ̀yìn, a ní bá wọn ṣe. Elédùmarè á gbọ́ àdúrà gbogbo wa. A máa pa àlọ́ àti àbọ̀ wa mọ́. Títí dìgbà tá a bá pàdé, èmi ọmọ yín, àbúrò yín ni o, ọ̀rẹ́ yín, Dr. Mike Ọlá Ifágúgú yín kan báyìí, eégún jẹ mí. Èmi lọmọ wọn lódò ọwá, èmi lọmọ àtàkìtì lórí ìrókò, ọmọ afẹnugbégbá ẹbọ, ọmọ ajíwìjíwì fọwọ́ bẹ eégún tẹ́lẹ̀. Mo kí gbogbo wa pé ó dàárọ̀ o, ká ríra láyọ̀. Ẹ ṣeun gan ni.